Borí bá ti kún, kárànṣẹ́ palábẹ́ bodò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run Ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè, kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run Ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, Ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run Ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún, kárànṣẹ́ palábẹ́ bodò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run Ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Oògùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún, kárànṣẹ́ palábẹ́ bodò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run Ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Ẹ̀lú ló láró, ẹ̀tù ló níbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó gbà ó ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀.
Tó mo mà tún kí wa o.
Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kinní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Abbas, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bàbá ṣe ni lóore, ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí, òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá.
Ìtàn àgbáyé yìí tún dé o, kọ́mọdé ọgbọ́n kó sọ fágbà, ètò já jáde ọjà túyáyá wá sórí ètò.
Lóye tó jẹ ìtànjà fìtàn so òkú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé, Ìtàn dọ̀là ó yá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àóyè.
Tó bá ń gbọ́ mi, bàbá mi Mẹ́gàjí Akéré, Alhaji Moshood Gbọ́lágadé Akéré níta mẹ́rin ní ilẹ̀ Ìbàdàn. Ẹ mọ̀ kú àbọ̀ o, bàbá gun àràfá, wọ́n tún sọ̀kalẹ̀. Níjọ níjọ láàmú lọ.
Ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o. Lóògùn ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Abbas, ààrẹ òpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kìíní kan ò ní ṣe ẹ́.
Bẹ́ẹ̀ ni, kíní kò ní ṣe mí. Abí mi nìbàdàn, atọ́ mi nìbàdàn, awò mi nìbàdàn, arè mi nìbàdàn, mọ́ mọ́ mi mọ̀. Abí mi nìbàdàn, mo dọmọ gbogbo ayé o, mo dọmọ ìlúkìlú, mo dọmọ gbogbo ayé, mo dọmọ ilẹ̀kílẹ̀. Torí pé gbogbo ilẹ̀ tí n bá tẹ̀ lónìí, ilẹ̀ rẹ ni. Ọ̀yá, gbogbo afẹ́fẹ́ tí ń bẹ ní káàkiri gúúsù, àríwá, ìwọ̀ oòrùn, ìlà oòrùn, ẹ kó wọn jọ o, ẹ wá gbóhùn mi rìnrìn. Ìtànjà fìtànsódé o, bùrìbùrì dáná tàṣíjù dáná tàṣígbó, bàbá ojú tó lédè o, kìnìún iyì èmi gangan nìkan. Mo kí yín o lọ́kùnrin wa o, mo kí yín o lóbìnrin wa o, mo mà kọ́mọdé o, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kóbìnrin, mo kẹ́yìn àgbààgbà nílẹ̀ Yorùbá, mo kí lọ́ba lọ́ba o, mo dẹ̀ kí ẹ̀yin ìjòyè, mo kí gbogbo orí adé o. Èmi ọmọ yín náà tún ní o, ọ̀rẹ́ yín o, olólùfẹ́ yín o, Ààrẹ Òpìtàn Olóyè Lájí Abbas, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn yín náà ni. Mo wá kí bàbá mi o, ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ẹ mo torí mo fi bàbá kí gbogbo lọ́ba lọ́ba nílẹ̀ Yorùbá, mo tún wọn kí. Ẹ mo kí gbogbo lọ́ba lọ́ba nílẹ̀ Yorùbá tó fi dọ́dọ̀ bàbá mi o, kábíyèsí o, Ògúnwùsì ẹni ìtàn, kábíyèsí o, Ọ̀jájá o, mo kí yín o, kábíyèsí, kẹ́ ẹ pẹ́, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́ o, kábíyèsí o. Péré o, onílé orí òkè, mo kí yín o, ẹ̀yin ọmọ Ọ̀rànfẹ̀, mo kí yín, ẹ̀yin ọmọ Bàtálá, mo kí gbogbo ọmọ Balùfọ̀n, mo kí yín o pátápátá porogodo, mo kí yín o. Ìrèní mọ̀gún ọmọ adọ́kọ lójú àgbàrá kíyanrìn ọmọ dà sí, mo kí yín o. Mo kí gbogbo ládéládé o, mo kí gbogbo ládéládé o. Mo wá fi tiyín kí ẹ̀yin tá a kóso òlú lọ́wọ́ látàrí aṣíwájú wa, aṣíwájú tó ti ṣaṣíwájú gbé, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, the President of Nigeria, Federal Republic of Nigeria. Ẹ bá ń sábà látẹ̀wọ́. Mo kí yín o, mo kí gbogbo gómìnà o, bẹ̀rẹ̀ látọ̀dọ̀ gómìnà tèmi, Ẹnjìníà Olúṣèyí Abíọ́dún Mákindé, mo kí yín o. Òṣùká ńlá ò rẹ́rù àgbà, mo kí yín o, mo kí yín o. Mo kí gbogbo gómìnà, mo kí gbogbo ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin o, mo kí gbogbo senator wa o, mo kí gbogbo ẹ̀yin federal honourable wa, mo kí gbogbo ẹ̀yin alága fìdíhẹ́ tá à ń pè ní local government chairman, ẹ̀yin ìwòsàndèmí, mo kí yín o, mo kí yín o, mo kí yín o. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà òṣèlú, mo kí ìnájà, mo kó ní wóróbo, mo kí gbogbo babalájé, mo kí gbogbo ìyálájé. Ẹ ǹlẹ́ o, gbogbo ọmọ Yorùbá, mo kí yín o nílé lóko lódò lẹ́yìn odi. Ọmọ yín náà ní o, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas. Ẹ ní pọ́tọ́jọ́ méjì mẹ́ta bí. Àkọ́kọ́ ìkéde tí a ò sanwó fún sẹ́ǹ fúláàgì wa ní àbójú òpó ìní òótọ́ ẹ̀dùn ti bẹ̀rẹ̀. Ẹ̀jẹ̀ máa bá wa tẹ love, máa bá wa tẹ like. A ò mọ tá a ṣe fún wọn, wọ́n ń bínú o, wọ́n ń bínú wa o, àwa ò mọ tá a ṣe o. Àkọ́kọ́ ìkéde fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Ààrẹ Òpìtàn Lájí Abbas, ètò tó bá ní í ṣe pẹ̀lú ètò orí rédíò, local radio, FM kìíní kan point kìíní kan pátápátá, mo ti dáwọ́ rẹ̀ dúró títí láé àti láéláé. Mi ò ṣe ètò lórí rédíò mọ́ láé àti láé àti láéláé. N ṣe ètò ní orí rédíò mọ́. A máa gbádùn ara wa lórí ìtàkùn ayélujára ilé náà láti mọ̀ wá. Mi ò fi ètò orí rédíò bẹ̀rẹ̀, ìlànà iṣẹ́ mi orí ayélujára yìí ni.
Torí wípé Yorùbá ní pé òòṣà tó bá lè gbè mí sí mi bó ṣe bá mi, ìyẹn kan. Ẹlẹ́ẹ̀kejì, lásìkò pẹ̀lú tí epo ń wí, àwa náà mọ tí epo ń wí, ká tó ra epo, ká tó lọ, ká tó bọ̀, pẹ̀lú ibi táwa àtàwọn ibi iléeṣẹ́ rédíò tá a ti ń ṣe ètò. Ìdí nù bí mo sì ṣe máa ń sọ, kì í ṣe pé bóyá ìjọba kan àbẹ́nìkan ló ń gbé owó lẹ̀ fún wa fún iṣẹ́ ìwádìí. Ìtàn ó yàtọ̀ sí entertaining program. Ìtàn yàtọ̀ sí entertainment program wípé a kàn fẹ́ ṣètò a fẹ́ fi dára lára yá. Ó sì yàtọ̀ sí pé mo rí àwọn ètò kan lórí ìtàkùn ayélujára, mo lè fẹ́ sọ ètò nísìnyí, fẹ́ sọ̀rọ̀ nípa ẹranko. Mo èyí tí n bá rí pé ìrìn tó tẹ́ mi lọ́rùn lọ́dọ̀ àwọn baba wa ńlẹ̀ Yorùbá, tí n bá ti bá sórí ìtàkùn ayélujára, kò sí ẹranko kankan táwọn òyìnbó ò tí ì ṣiṣẹ́ ìwádìí lé lórí. Èyí tí wọ́n bá ẹsẹ̀ rí tẹ́ ṣàwárí rẹ̀, wọ́n ò tó sọ. Bẹ́ẹ̀ náà ni nípa, ṣùgbọ́n ìtàn tó jẹ mọ́tàn Yorùbá àti iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀, ọgbà ọgbọ́n, ó ń náni lówó, ó ń náni ní wàhálà, ó sì ń náni lọ́pọ̀lọpọ̀ nǹkan. Ẹ̀yin náà rí ọwọ́ yìí níbẹ̀ láti kò jàmbá mọ́tò tó ṣe pé ọkọ̀ parẹ́ síbẹ̀. Ìtorí ìdí èyí, kìí ṣe wípé gbogbo iléeṣẹ́ rédíò tí mo ti bá ṣiṣẹ́ rí, bóyá mo ń gba tẹ́wọ́ gba ₦1 lọ́wọ́ ẹnìkan lórí pé a fẹ́ lọ síwádìí ìtàn báyìí, a fẹ́ lọ síwádìí ìtàn báyìí. Ìtàn dùn jókòó kí ká máa sọ káwọn èèyàn máa gbádùn wa nílé, ṣùgbọ́n ìnáwó gidi ni. Tá bá sọ̀rọ̀ nípa cost of production lórí ìtàn ẹyọ kan tí n bá fẹ́ ṣe ní ọ̀sẹ̀ kan lórí rédíò, kìí ṣe ti ọ̀rẹ́ nu, kìí ṣe ti ọ̀rẹ́ nu, mo máa ń ná tó ₦30,000 lásìkò yìí, cost of production lórí ìtàn ẹyọ kan tí mo fẹ́ ṣe. Tá a bá sì tún sọ tèmi, a máa jókòó, kìí ṣe pé màá kàn bọ́ sórí rédíò nǹkan máa wí àtàmọ́ mátàmọ́. Èyí tó farabalẹ̀ tó ìtàn tí mo fẹ́ kọ. Lẹ́yìn ìgbà tá a ti ṣèwádìí, màá tún mú gègé, màá tún fi wákàtí 2 yìí fi kọ ìtàn tí mo fẹ́ sọ láàárín 40 ìṣẹ́jú. Ìní tó fi wákàtí 2 ìní fi kọ, ìní tó gbọ́n yẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́ dáadáa. Ọ̀nà wo la fẹ́ gbé gbà? Báwo ni ó ṣe yáwó èèyàn? Yorùbá wo la fẹ́ lò? Gbogbo eléyìí iná là ń ṣe. Gbogbo bá a ṣe é ṣe yẹn náà, tàbá wá rí i pé pẹ̀lú bí àsìkò ṣe rí, ìdí nìyí tí mo sọ pé bye bye o, goodbye. Tọ́lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń pè mí, kìí ṣe ti ìjà, kìí ṣe ti ìbínú. Èmi o, èmi ètò orí rédíò kankan mo ti dá dúró láéláé ni o, kìí ṣe fúngbà díẹ̀ o, torí ká mọ̀ gbà á wọ́n dá dúró fúngbà díẹ̀ ni, títí láé ládé tó rédíò. Ṣùgbọ́n a máa gbádùn ara wa ní orí ìtàkùn ayélujára, lórí Facebook Ìtàn Yorùbá, lórí YouTube Ìtàn Yorùbá, ẹ máa rí ìtàn gbọ́n bẹ̀. Àwọn ọ́díò tá a bá tẹ̀ tó bẹ̀rẹ̀ láti máa ṣe ní abẹ́lé, a máa fún wa pẹ̀lú ògo Ọlọ́run. Kò sí pé gbogbo ọgbọ́n àti gẹ́gẹ́ bá a sọ fún wa pé gbogbo tá a dẹ̀ ń ṣe àwọn ọ̀tà àtàwọn ọ́díò tá a máa ń fún wa, ọ̀fẹ́ náà la máa ń fún àwọn èèyàn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fún wa náà la ṣe ń fáwọn èèyàn. Gbogbo tá à ń ṣe, à ń ṣe fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni. Bákan náà mo sì máa ń sọ, tí mo bá ṣe ètò kan, ẹnikẹ́ni kò sí copyright lórí iṣẹ́ mi. Tí n bá ṣe ètò, tí n bá sọ ìtàn, ẹ lè gbé sí orí péèjì tó bá wù yín, sórí gúrùpù tó bá wù yín, iná ẹ̀ lẹ lè gbé sí. Ṣùgbọ́n kinní kan ni wípé àkọlé tí mo bá kọ iná ni ẹ má sì fi wá wàhálà ká wá sọ ààrẹ Lájí Àbáàsì ṣe kinní kan sí kinní kan, èmi ò fẹ́ yùn. Tó bá ẹlẹ́yìí èyùn tá a bá fẹ́ lò fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá déédéé, bẹ́ẹ̀ sì pè wá, ẹ fẹ́ ká bá yín sọ̀tàn lórí péèjì kan ni, ẹ fẹ́ ká bá yín deliver lecture nínú hall kan ni, fún ayẹyẹ kan ni, tẹ́ ẹ bá pè wá, á jẹ́ yín. Àwọn èèyàn ti mọ̀ mí, mi gba owó lọ́wọ́ ẹnikẹ́ni lórí gbogbo tí mo bá fẹ́ ṣe. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ bẹ̀ mí nítàn pé kí n bò síwádìí nípa ìtàn àwọn ìlú, mo máa ń gba owó. Mo fẹ́ ṣèwádìí, wá bá wa ṣèwádìí nípa ìtàn wa, mo máa ń gba owó. Wá bá wa ṣe interview fún olóyè wa àbí nípa agboolé wa, bá wa ṣe àfihàn agboolé wa, mo máa ń gba owó. Á sì ṣe é, á sì tọpẹ́, tá a sì gbé sí ayé rí. Ìdí nù o, láti àsìkò yìí lọ, kò sí ètò mi kankan lórí rédíò mọ́ láé àti láéláé. A máa gbádùn wa lórí ìtàkùn ayélujára. Tọ́lọ́run bá ṣe tí ìtàn Yorùbá náà bá ní online radio, online television, ẹ máa rí mi gbọ́ níbẹ̀. Ẹ ṣé gan ni bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé. Mo wá kí gbogbo ẹ̀yin bàbá mi àti ìyá mi, torí wípé pàápàá nílẹ̀ Yorùbá, tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wa ń ṣe ẹ̀sìn, a mọ bí ẹ̀sìn kọ̀ọ̀kan ṣe rí nílẹ̀ Yorùbá, a dẹ̀ mọ ìgbà tí ẹ̀sìn kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ ní ilẹ̀ Yorùbá. A bá ẹ̀sìn iná ni à ń tẹ̀lé ẹ̀sìn tá a sì ń ṣe. Àwọn onímọ̀ wa máa ń bẹ nídìí ẹ̀sìn, yálà nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, nínú ẹ̀sìn Islam, nínú ẹ̀sìn ìbílẹ̀.
Tó ṣe pé doctrine, wọ́n mọ̀ nípa kínní dáadáa, wọ́n mọ ìfun àti ẹ̀dọ̀ rẹ̀ pé bẹ́ẹ̀ sì ṣe rí nì. Fún àpèjúwe, ẹ̀sìn tá a lè pè lẹ́sìn ìbílẹ̀ tó ṣe wípé àwa fúnra wa, ọwọ́ àwọn àfitì rẹ̀ tì sí ara orúkọ àwọn ọmọ òtù, àwọn ọmọ Yorùbá, àwọn tó ṣe pé Ilé Ifẹ̀ ni wọ́n ti jáde, wọ́n ti ṣẹ̀ wá, ó pọ̀, ó pọ̀ rẹpẹtẹ. Tá a bá wò ó, ẹlẹ́sìn ìbílẹ̀ tá a lè mú, àwọn oníṣàngó ń bẹ, ọlọ́ya ń bẹ, ọlọ́ṣun ń bẹ, alágẹmọ ń bẹ, olóṣòkó ń bẹ, àwọn oníṣàpọ̀nná ń bẹ, ológun ń bẹ, olóṣù ń bẹ, ọlọ́bàtálá ń bẹ, ọlọ́balùfọ̀n ń bẹ, ọ̀rànfẹ̀ ń bẹ, tó ń tún ju Ṣàngó lọ. Láwọn tá a ní báwọn igun kan náà ní Ifá lára wọn. Tá bá wo ìwé tí àwọn ajẹ́rìí Jèhófà kọ, ṣé wọ́n ń flag wa ní àbí network? Kámọ ìtàbá lò ń bẹ̀, ṣé network ni kájà sórí ti Glo? Bá ṣe pé network ni, ṣé ti Glo nǹkan náà ò tún lọ ọlẹ̀ báyìí? Ọlọ́run kò ṣàánú wa lórílẹ̀‐èdè yìí ni. Ẹja tún wò, ẹja wò á, ti Glo náà lọlẹ̀. Tí ẹ bá ṣe pé wọ́n ẹ má bá wa tẹ love àgbọ̀n tí ẹ lè gbọ́ bí àwọn tó wà lórí YouTube ni mo rò pé lè gbọ́, wọ́n lè gbọ́ ìrùn tá a bá gbé sórí YouTube. Wọ́n flag wa ni àbí kí ni tó ń ṣẹlẹ̀? Ó ti dúró. Ẹ má bá wa tẹ love, ẹ má bá wa tẹ like. Àmọ́ bóyá ojú òpó ìdúró dáadáa, ó dà pé bóyá flagging ni à ń jẹ, flagging ni à ń jẹ ni. Ẹ má bá wa tẹ love and like. Ẹ̀sìn pọ̀ tó ṣe wípé a fi orúkọ rẹ̀ tì, tó ṣe pé àwa ara wa, àwọn èèyàn wa ẹni wọ́n pilẹ̀ rẹ̀. Ẹ̀sìn sì máa ń pé oríṣiríṣi. Àwọn ẹ̀sìn kan ń bẹ, á ti bẹ̀rẹ̀ rẹ̀ nígbà tó ẹni tó ní nǹkan ń bẹ láyé láti sọ di òrìṣà àkúnlẹ̀bọ. Àwọn kan ń bẹ, lẹ́yìn ìgbà wọn bá lọ tán ẹni á sọ wọ́n di òrìṣà àkúnlẹ̀bọ. Àwọn kan ń bẹ, wọ́n ń jẹ́ òrìṣà àkúnlẹ̀bọ, kò sẹ́ni tó ń bọ wọ́n mọ́. Irú ẹ̀ tá a bá wò ní ìsìn Ọ̀rànmíyàn, odidi òrìṣà ni. Àjàká, odidi òrìṣà ni. Kò sáwọn ẹlẹ́sìn Àjàká mọ́, kò sáwọn ẹlẹ́sìn Ọ̀rànmíyàn mọ́ láyé. A kàn ń ṣèrántí Ọ̀rànmíyàn, àbá lójúbọ Ọ̀rànmíyàn ni. Ipa wàrà àwọn kan o, ẹlẹ́sìn rẹ̀ ní kò sí mọ́. Ẹ̀sìn dẹ̀ ní láyé ìjọ́un tó ṣe pé àwọn olóòṣà ìta ń pè lẹ́sìn náà ni olóòṣà. Bá ti rí pé àwọn olóòṣà Ṣàngó, àwọn olóòṣà Ṣànpọ̀nná, ẹ̀sìn náà, nítorí pé ìlànà táwọn ń tọ̀, ojúpọ̀nà tiwọn nu láti súnmọ́ Ọlọ́run Elédùmarè, ojúpọ̀nà wọn nìyẹn. Ó wá kó nǹkan sínú púpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi àgbà òṣèré Sokoti Ẹlẹ́wù Pàápín. Wọ́n ṣe ètò kan, mo wá pe bàbá ṣàkíyèsí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọn a máa gbọ́, wọ́n sì lè má gbọ́. Èmi àti bàbá, bí bàbá náà ṣe sọ lórí ètò wọn, èmi àti bàbá wa àgbà òṣèré Sokoti àti ìríra rí, ṣùgbọ́n a máa ń sọ̀rọ̀ dáadáa. Nígbà mo wá pe bàbá Sokoti ṣàkíyèsí pé àwọn nígbà wọ́n ń tò, wọ́n sọ bí ẹ̀sìn ìbílẹ̀, pé ẹ̀sìn tó wà nílẹ̀ tẹ́lẹ̀, ẹ̀sìn ìbílẹ̀, wọ́n ní Christianity tẹ̀lé, Islam ló dé kẹ́yìn ló sì kẹta. Àwọn àpè bàbá ṣàkíyèsí pé kò rí bẹ́ẹ̀ o, ọjọ́ Islam ó ti pẹ́ látọdún wo? Mo wá ṣàlàyé, ó sì yé bàbá wa. Bàbá adẹ́sẹ̀ mo sì forin Ifá gbé àwọn oní bàbá wo onífà wa máa kọ́ ni pé ayé la bá fà, ayé la bá mọ̀lẹ́, ọ̀sán gangan nígbàgbọ́ wọlé dé. Torí pé Islam àti àwọn ẹ̀sìn ìbílẹ̀ àti Ifá ó ti pẹ́. Islam ti lo 1000 ọdún nílẹ̀ Yorùbá. Àwọn ìwé ń bẹ, àwọn ẹ̀rí ń bẹ, àwọn iṣẹ́ ìwádìí ń bẹ táwọn òyìnbó ṣe, tó ṣe pé wọ́n dẹ̀ mú ẹ̀rí ẹ̀ wá. Islam ní táwọn àgbààgbà ni pé 11th century ní Islam délé Ifẹ̀. Tíwèé ẹ̀ wà, tẹ́lẹ̀ ẹ̀ wà ní nínú àwọn ọ̀jọ̀gbọ́n láyé tí wọ́n kọ ọ̀rọ̀ Christian lẹ́ni tó kọ̀wé, kìí ṣe Muslim o, tó ṣèwádìí nípa ọ̀rọ̀ ẹ̀sìn Islam ní lágbàáyé ni ló sọ ń bẹ̀ wípé 11th century o. Ó sì mú àwọn àpẹẹrẹ, àwọn àpẹẹrẹ, àwọn àpẹẹrẹ wá nípa ọ̀rọ̀ Islam. Torí pé àwa dúdú, jàǹbá ṣe wá nígbà tí agbára bọ́ lọ́wọ́ wa.
Lọ́dọ̀ àwọn Lárúbáwá, lọ́dọ̀ àwọn Hindu, lọ́dọ̀ àwọn Europe, wọn ò ka àwa dúdú. Iná wọn sì ń ṣe fún wa dòní. Àwọn dúdú tí ń rọ́wọ́ mú làwọn tí wọ́n kúrò láàrin wa, tí wọ́n ti bọ́ sáàrin wọn. Kò sí jẹ́ ká dúdú kù nǹkan eré. Tí wọ́n bá ń jẹun, tí wọ́n bá pẹran, tí wọ́n bá pe àpèjọ, wọ́n gbé ẹran sínú agbádá ńlá, wọ́n mọ̀ bu ẹran jẹ, wọ́n wà ní wọ́n lọ pe dúdú wá. Nígbà wọ́n bá wá pe dúdú dé, yóò tó ìyẹ́ mẹ́sẹ̀, yóò tó ìyẹ́ mórí, yóò tó ìyẹ́ mápá, yóò wá múgi lọ́wọ́, yóò wá máa jó jíjó ẹlẹ́yàkáwò dẹ̀ndíndíndíndíndín, jíjó ìyàkáwò. Nǹkan eré ni wọ́n fi wá ṣe tó wà bẹ́ẹ̀ káàkiri. Wọ́n sì ń ránró ti ìtijọ́ agbára èyí tó ń bẹ fún dúdú nígbà tá à ń bẹ ní alágbára ayé, tá à ń bẹ ní Kemet, tí agbára dúdú bù áyà, dúdú dára láyé. Àmọ́ wọ́n wá ń pa ìtàn rẹ́, wọn ò fẹ́ ká mọ àrà tí dúdú dá nínú ìtàn ayé. Nígbà agbára wa bọ́ sí wọn lọ́wọ́, ìyá rẹ̀ wọ́n wá fi ń jẹ wá. Wọ́n bá dúdú bá wọn débi wípé nǹkan eré, nǹkan ẹ̀gbin, àwa ni ẹrú tí wọ́n ń rà. Nígbà tí Islam wá dé, ànábì wa takò rárá o, pé ẹni bá ń ṣe ẹlẹ́yàmẹ̀yà kì í ṣèjọ mi. Ànábì wa dá dúdú lọ́lá débi pé nínú àwọn sàábì ànábì dúdú ń bẹnu wọn. Bá àmọ́ gbogbo ẹ̀, àmọ́ Bilal, àmọ́ Bilal, débi pé a gbọ́ pé ọmọ ẹ̀ wá lára àwọn tó mú Islam wá sí Áfíríkà, tó wọ Mali, tó pé sẹ́ni tí ó mọ̀ pé ìrun láyé, tí ó mọ̀ pé gbogbo mùsùlùmí, tó pé tá a bá ti gbóhùn rẹ̀, ní tá a bá ń ṣe a gbọ́dọ̀ fílẹ̀ kádọ̀ lọ kírun, òun ni ó sì wà lẹ́yìn ànábì, pé ẹnìkan tí ó kọ́kọ́ máa rí pàkó ànábì báyìí òun ni. Tí Bíláàlì ò bá tí ì dìde lọ pèrun, ẹnìkan kan ò ní àsìkò òrun ètí ìtónú. Ànábì dá dúdú lọ́lá débi pé ńjọ́ kan wọ́n ń sọ̀rọ̀, àwọn sàábì ànábì wà papọ̀, Bíláàlì náà wá dá sọ̀rọ̀. Ìkan lára àwọn lárúbáwá, nẹ́tíwọ̀kì yìí, ṣé nẹ́tíwọ̀kì yìí yóò fún wa prógámù ṣe báyìí? Gbogbo wọn wà papọ̀, àwọn sàábì ànábì. Ìkan lára àwọn lárúbáwá, Bíláàlì wá sọ̀rọ̀. Ìkan lára àwọn lárúbáwá ó ti wá gbàgbé ara rẹ̀. Ó ní à ń sọ̀rọ̀, ìwọ dúdú lásán lásán, kíní kan dúdú ọ̀họ̀ iná ń sọ̀rọ̀, ń dá sọ̀rọ̀. Ànábì sì wà níjókòó. Ànábì wá fa ojúro, ànábì wá sọ̀rọ̀. Lárúbáwá tó sọ̀rọ̀ yìí, ó wá mú ẹnu rẹ̀, wá ń fẹnu rẹ̀ gbolẹ̀. Ó ní ìwọ Bìláàlì, mọ ẹnu òsì tí mo fi sọ̀rọ̀ ẹ̀ mọ́ wá máa tẹ̀ mọ́lẹ̀ mọ́. Ẹni tó jẹ́ ọlọ́lá nínú àwọn lárúbáwá ni. Ìsìláàmù ó gbé ọlá fún dúdú, ìsìláàmù ó gbé iyì fún dúdú. Ànábì sì kí àwọn sàábẹ̀ rẹ̀ nílọ̀, bẹ́ẹ̀ bá dèlù, ẹ má gba ìlú onílùú. Ẹ lọ wo ìgbà tí ìsìláàmù kọ́kọ́ dé sí Áfíríkà, látìgbà tó ti wà ní Mali, gbogbo àwọn tí ń jẹ́ ọba ní Mali tó fi dé Borno, wọ́n ń jẹ́ àwọn onílùú. Ọba Mali ni o, ọba Borno ni o, wọ́n ń jẹ́ àwọn onílùú. Kìí ṣègbà táwọn Fúlàní ń dé tí wọ́n wá ń gba àwọn ìlú lọ́wọ́ onílùú, tí wọ́n ń pa àwọn onílùú. Irú èyí tí wọ́n ṣe wọ̀ lọ́rin, tí wọ́n tún fẹ́ẹ́ ṣe wọ Òṣogbo, káwọn dáàdì tèmi kí wọ́n tó lọ pa wọ́n ń pakúpa sí odò Òṣogbo ní ogun Òṣogbo ní ọdún 1840. Mo sì sọ, mo sọ ìtàn Àfọ̀njá, mo sọ tán lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá tí mo fi orí ẹ̀ tì sógun Òṣogbo. Ẹ lọ sórí Facebook, ẹ lọ sórí YouTube, ẹ rí ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá àti ìtàn lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá tó gùn gbọ̀nà gangan tí mo ti mú lẹ́yọ kọ̀ọ̀kan. Irú ẹ̀ ni wọ́n ti ṣe àwọn tí ò yáwó èèyàn nípa ti àwọn Egypt, Algeria, Morocco, Tunisia, Libya. À ń pè ní Maghrib, àwọn ìwọ̀ oòrùn, à ń pè wọ́n ní Maghrib tí ń jẹ́ ìwọ̀ oòrùn, àwọn North Africa. Libya ni, Tunisia ni, Algeria ni, Morocco ni, Egypt ni, àwọn márààrún. Ìta bá fi ń wọ Ethiopia, tá à ń bọ̀ ní Eritrea, tá à ń wọ Sudan, àwọn dúdú sì pọ̀ ń bẹ̀ dáadáa, tí ń jẹ́ ilẹ̀ èèyàn dúdú, Abyssinia. Ojú òpó ń dà wá láàmú, ojú òpó ń dà wá láàmú. Ẹ máa bá wa tẹ love, ẹ máa bá wa tẹ like. Ibẹ̀ yẹn ń jẹ́ Abyssinia ní Eritrea ní o, Ethiopia ní o, àwọn ń jẹ́ Abyssinia. Tẹ́ wá wọ Sudan, àwọn ń jẹ́ dúdú. Ṣùgbọ́n gbogbo ọbẹ̀ náà tẹ́lẹ̀ dúdú ni wọ́n. Àwọn òyìnbó Europe wá, wọ́n jàgbà. Àwọn òyìnbó Lárúbáwá wọ́n wá, wọ́n jàgbà. Wọ́n pa orí pa àwọn dúdú rẹ́ ló fi ń jẹ́ funfun. Wọ́n porí pa àwọn dúdú rẹ́ ń bẹ̀ wọn. Tá bá sì wò gbà tó ṣòro fún àwọn mùsùlùmí ní Mẹ́kà tí wọ́n ń fìyà jẹ wọ́n, Ànábì ní kí àwọn mùsùlùmí ó sá lọ sí Abyssinia. Àwọn náà là ń pè ní Ethiopia lónìí. Ethiopia iná lórílẹ̀‐èdè kan. Bí àwọn British sọ pé àwọn níwèrè tó, bí àwọn British, France, Italy ṣe láwọn níwèrè tó, wọ́n pa Ethiopia tì ní. Nígbà tí Islam náà ń bẹ lágbára, gbogbo wọn pa Ethiopia tì ní. Ìwádìí pọ̀ lórí ẹ̀. Ọlọ́run ló mọ àdéhùn tí ń bẹ láàrin àwọn, Ọlọ́run ló mọ̀ ìdí tọ́lọ́run fi ṣe wọ́n báwọn. Abyssinia yìí, Ethiopia yìí, ìlànà bí ní káwọn mùsùlùmí ó sá lọ. Àwọn ará Mẹ́ka wá rán àwọn delegate ambassador wọn lọ bẹ̀ ìpè à àwọn sáǹsáwé èèyàn wa tó ń sá wà lù, a fẹ́ kó wọn padà. Wọ́n ní wọ́n lọ kó wọn wá. Nígbà wọ́n dẹ̀ kó wọn dé, ojú òpó yìí ń dà wá láàmú, ojú òpó yìí ń dà wá láàmú. Àmọ́ bóyá tá a bá já sórí nẹ́tíwọ̀kì kejì ní, àmọ́ bá yóò fi wá lọ́rùn lẹ̀. Ojú òpó ìwà dáa ju bí ṣe ń dà mí láàmú ìlọ́fà. Nígbà wọn kó wọn dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní bi wọ́n léèrè ọ̀rọ̀. Wọ́n ti ní wọ́n kó ṣẹ́kẹ̀ṣẹkẹ̀ sí wọn lẹ́sẹ̀ kí wọ́n máa kó wọn padà sí Mẹ́kà. Ẹni tó wá jó lórí wọn wá ní à wọ́n fẹ́ pa wá ní Mẹ́kà láfi sáwá bíi Ànábì ní kásáwá bọ́ pé kó o sì gbà wá, torí pẹ́sìn wa jọra wa, èyí náà ní tírà, wa náà ní tírà. Wọ́n sì kẹ àyà fún wọn, wọ́n sọ̀rọ̀ nípa Isa fún wọn àti ìyá rẹ̀ Mariam, Jesus and Mary. Wọ́n dẹ̀ wá fi wọ́n lẹ́lẹ̀ pé ọ̀dà à pẹ̀lú tẹ́ ẹ sọ yìí, àgbàyà ti gbúròó pànábì kan ń bọ̀. Áfíríkà nìyẹn. Nígbà tó le fáwọn mùsùlùmí, àwa dúdú nù, black. Ẹ lọ wo The Message tí wọ́n ṣe, ẹ lọ wo ẹni tó jẹ́ ọba Abyssinia tí wọ́n sá lọ ńgbà náà. Ẹ já wo bí wọ́n ṣe present ẹ̀ kábàá lè mọ̀. Nígbà tá a sì ń sọ yìí, ìgbọ̀rọ̀ ànábì 1400 years sẹ́yìn ni ìní Christianity ti wà ní Abyssinia, àmọ́ kéèdè sálẹ̀. Ìsìláàmù wá ń tún nàgà jùlọ, ọba lójú ọ̀nà, ó tún wá fi ilẹ̀ torí gbogbo àwọn Egypt náà Christianity ráyè wọbẹ̀, àmọ́ kò ráyè wọbẹ̀ dáadáa. Ilẹ̀ àwọn Coptic kò ráyè wọbẹ̀ dáadáa. Nígbà tí Islam dé, ọgbà gbogbo bẹ̀ mọ́ lọ́wọ́, ọgbà gbogbo tá à ń pè ní Maghrib, èyí ò ní North Africa, tó wá fi wá sí Sudan, tó fi wá sí Ghana, tó fi wá sí Mali, tó fi wá dé Islam tó wá gbòòrò ní Kanuri Empire nílé èèyàn dúdú. Gbogbo àwọn wọn, wọ́n sì ní ẹ̀sìn ìbílẹ̀ kí Islam tó dé. Àmọ́ àwọn tó ń mú wá, àwọn ọba wọn, àwọn èèyàn wọn, wọ́n ń gba Ìsìláàmù bí wọ́n ṣe lágbára mọ́, wọ́n sì ń ṣe é. Tẹ́nìkan ò sì fi dàpẹ́ ẹnìkan, tí wọ́n sì ń jẹ́ ọmọ onílùú, tẹ́nìkan ò sì takò ẹ̀sìn kan títí tí Ìsìláàmù fi wá dé ní 11th century náà lọ wọlé Ifẹ̀. Ojú òpó ń dà wá láàmú, wọ́n ń flag wa ni o. Wọ́n ń flag wa, wọ́n ń flag program mi. Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ìjà àwò tí ọba ti ṣe bóyá ká wo Ẹ jẹ́ á wojú òpó kí o ti dúró, bóyá ká lo mo fẹ́ kù, bóyá ká lo Sọ́líù Jamiu Adéọlá, a máa block ẹni yẹn torí pé àwọn olórí pípé là ń bá sọ̀rọ̀. Èmi èé ṣe tribalism. Bílẹ̀ Yorùbá ó ṣe dá lọ́jẹ̀mí lógún. Tó bá ṣe pé Fúlàní ni ọ́ tí wọ́n rán ọ wá, á block ẹ. So kájọ ẹ tá a bá ti rí tó bá ń comment nǹkan tí ò sí bá pé gbogbo tá à ń sọ ìlàkàyè ò sí fún òun, ẹ̀yin náà lẹ́sìn ń dá nǹkan rú, ẹ̀yin náà lẹ́sìn ń fojú wá rí rẹ́dẹ̀rẹ́dẹ́. Mo sì ń bọ̀ ńbẹ̀, ẹgbẹ́ mi ò ní jump. Islam wá sílé Ifẹ̀, kò rí ìdí jókòó torí Islam ọfọ́jú wọ bòmíì, Islam ọ̀rákòrò wọ bòmíì, Islam wọ́n pọ́n wọ bòmíì. Nígbà tí Islam wá ń bẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn ọlọ́lá ni wọ́n ti ṣe Islam, ṣùgbọ́n torí wípé a bùkátà rẹ̀ ju bá a ṣe bùkátà ẹ̀sìn ìbílẹ̀ lọ, kò já gbúròó ọ̀pọ̀lọpọ̀ wọn. Nígbà mo ṣàlàyé fáwọn kan pé Islam Aláàfin Agbólú Ajé láyé Basọ̀run Gáà mùsùlùmí ni, torí pé wọn èé jẹ́ orúkọ mùsùlùmí. Aláàfin Àtìbà, ẹ lè mọ̀ pé mùsùlùmí ni, torí pọ̀pọ̀lọpọ̀ wọn èé jẹ́ orúkọ mùsùlùmí, kì í jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ táwọn ní mọ́sálásí tẹ́sí ń kírun. Gbogbo àwọn ọmọ Aláàfin Agbólú Ajé mùsùlùmí ni wọ́n, ṣùgbọ́n ìṣe Ìsìláàmù wọn, wọ́n ń ṣe ẹ̀tọ́ wọn nílùú. Wọn ò rí gẹ́gẹ́ bíi pé àwa ṣe Ìsìláàmù ọwọ́ á ní ká má ṣe orò àwọn bàbá wa, ká má bọ àwọn bàbá wa. Wọn ò rí bẹ́ẹ̀. Ìsìláàmù ọ̀gá lọ́wọ́ wọn, ọ̀gá lọ́wọ́ wọn títí tí ọ̀rọ̀ wàhálà Àfọ̀njá àtàláàfin Àólẹ̀ àtàwọn tí wọ́n ń jọ lo sànmọ́ ní ìgbà náà fi ṣẹlẹ̀. Táfọ̀njá kú, tí Ìlọrin kúò lọ́wọ́ Àfọ̀njá, tó wá bọ́ sọ́wọ́ Abdulsalami ọmọ àfa Alimi. Ẹ̀rìn ọ̀rọ̀ pé ṣé Yorùbá ló ní Ìlọrin, nígbà tí wọ́n bá wí ẹn ìjọ táfọ̀njá wá sí Ìlọrin nílùú tí wọ́n bí bàbá rẹ̀ mẹ́ta sí. Nígbà àwọn ẹnìkan sọ ọ̀rọ̀ Àfọ̀njá, Àfọ̀njá kọ́ ló tẹ Ìlọrin, Àfọ̀njá kọ́ ló tẹ Ìlọrin, bàbá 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 rẹ̀ Ládẹrin ńlọ́tẹ̀ Ìlọrin. Ládẹrin ló sì bí Pàṣín, Pàṣín ló sì bí Alùgbìnfòòsà, Alùgbìnfòòsà, Alùgbìn, Alùgbìn ló wá bí Àfọ̀njá. Pàṣín la lọ pa sílùú Ọ̀là, ọmọ ọlọ́lá sọ̀wọ́, ọmọ awíkéjidé, ọmọ afọ̀kójò rọ̀, òjò ọba mi lọ́nà kí n pòṣé rí. Ìlú Ọ̀là ń bẹ nípínlẹ̀ Kwara. Ìlú náà láti bí gbajúgbajà òṣèrébìnrin tó wá tó kú, Òrìṣàbùnmi Ọ̀lànà. Ìlú ìṣẹ̀ǹbáyé tí ìtàn ẹgbẹ̀rún ọdún 3 ń bẹ lórí ẹ̀sìn ni. Ìní Ọ̀là, ibẹ̀ ni Pàṣẹ sá lọ tí wọ́n ti lọ pa, tí Basọ̀run Gáà fi ni wọ́n gbórí ẹ̀ wá sọ́yọ́, tí ń sọmọ Ládẹrin. Kí àwọn òjò oníṣekúṣe ó tó wá ọkúpà ibẹ̀, ṣe mọ̀ pé ilé ń bẹ ń bẹ, ẹni tí wọ́n fẹ́ pa ó ti sá lọ, àwọn èèyàn sá, kálukú sá gbabi tí wọ́n rí. Kí wọ́n tó padà dé, òjò oníṣekúṣe ti ọkúpà ẹ̀. Òjò oníṣekúṣe ni bàbá Àfọ̀njá Alùgbè fòsálé dànù ń bẹ̀, tó ń di kírímínà síbẹ̀. Ilé yóò sì rújú. Èmi sì kọ́ lẹ́ni tí ó kọ́kọ́ sọ. Gbogbo àwọn àgbà òpìtàn ilẹ̀ Yorùbá wọ́n sọ, àwọn àgbà rẹ̀, àwọn òpìtàn rẹ̀ nílọrin sì sọ. Nínú àwọn òpìtàn rẹ̀ náà ni bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilory. Bàbá wa Sheikh Adam kọ sínú tírà wọn, bí mo ṣe wí ni wọ́n wí, tí wọ́n sì fò tẹ́lẹ̀ pé Ìlọrin o, lánàá, lónìí àti lọ́la, ilẹ̀ Yorùbá ni, pé Ládẹrin ìlọ́tẹ̀ Ìlọrin. Mo sì ti sọ ọ̀rọ̀ nípa ìwé ẹ̀ńtẹ́lẹ̀ wá ń bìjà, ẹni tí àwọn ìdílé tí ń jẹ emir nílọrin, wọn èé sọmọ Usman Danfodio, wọn èé sọmọ Usman Danfodio. Ẹni tó kọ ìwé My Life, Fúlàní ni, Sir Ahmadu Bello, Sardauna Sokoto.
Ọmọ ọmọ Usman Dan Fodio ni. Lójú ewé 15 rẹ̀, My Life, ó sọ pé Ìlọrin o, ilẹ̀ Yorùbá ni, domain abẹ́ Aláàfin Ọ̀yọ́ ló wà. That's it. Àwọn àbí tó bá sì lọ já àfáà, ọjà àfáà tó Sàgbánà Sókótó, àwọn eléyìí tún gbìyànjú. Kùránì Yorùbá nípa wá ní Kùránì tá a tú sí Yorùbá, ọpẹ́lọpẹ́ Sàgbánà Sókótó pé a tú Kùránì sí Yorùbá. Bàbá yìí ní ká ẹ máa dúpẹ́ fún, òun ló já lè rí ṣe. Torí òyìn ń kàn mí, àwọn ò ní ogún ilé tiwa, ilé àfáà ńlé wa. Ẹ̀yẹ́ lè máa parọ́, ó lè ní bàbá òun ní kinní kan, ọba ní bàbá rẹ lọ́kọ́ gbogbo ayé ń ké mọ́gbẹ́ àlọ́dọ́dọ̀ tiwa. Tòráwọ̀ sọ àmẹ́rìí wa. Láti kékeré làwọn bàbá mi sì ti ń fura sí mi pé kí ni ìwọ fẹ́ yà. Gbogbo nǹkan láyé, ìtàn mọ́ mọ́ béèrè. Ìtàn ni mò ń béèrè lọ́wọ́ àwọn àgbàlagbà. Gbogbo àwọn àgbàlagbà tí mo bá, mo gbàtàn lẹ́nu wọn nínú lágboolé tiwa lókè àdó ní Mọ̀tàlá. Gbogbo àwọn àgbàlagbà tí mo bá, Abbas Abbas, orúkọ bàbá tó bí bàbá mi, Abbas Abbas, wọ́n sì fi ń pè mí. Ilé ìwú àyà. A gba Ìlọrin lọ́wọ́ àwọn ìdílé Àfọ̀njá. Ìní Ìsìláàmù bẹ̀rẹ̀ sí ní gbòòrò. Kèésì ẹ̀ẹ̀kan náà lẹ́bọ́ tán nílọrin. Pẹ̀lú sùúrù, pẹ̀lú àgbọ́yé, mélòó làwọn Fúlàní? Torí pé ńjọ́ tí wọ́n ń gbógun ti Àfọ̀njá, ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá tó káwọ́ gbéra, kèé ṣe pé wọ́n ṣe Ìsìláàmù ńjọ́ náà. Wọ́n ń bínú Àfọ̀njá ni. Irú tẹ́yìn náà ṣe tẹ́ bá ń bínú ara yín. À ń kàbò lọ́wọ́, ẹ ti gbé lẹ́tà ẹlẹ́sìn mìíràn ẹ̀ ń kà á. Wípé kí wọ́n dábò dúró, ọ̀tọ̀ọ̀tọ̀ ìyí àná gbìn. Irú ẹ̀ náà ni tó ṣẹlẹ̀ nílọrin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n kún Àfọ̀njá lọ́wọ́, wọ́n ẹ ṣe mùsùlùmí jọ́nà lọ́hùn, wọ́n ń bínú Àfọ̀njá ni. Tẹ́ fi pa Àfọ̀njá. Nígbà wọ́n pa Àfọ̀njá tán, Ìlọrin bọ́ mọ́ wa lọ́wọ́, ó bọ́ sí ọwọ́ àwọn Fúlàní. Ṣé Fúlàní lọ́wọ́ kọ́ dé Ìlọrin nínú àwọn ẹ̀yà míì tí èsè Yorùbá? Wọ́n ṣáájú àwọn Tápàdé, wọ́n ṣáájú àwọn Gàmbàrí dé. 20 ọdún tí Fúlàní táwọn Gàmbàrí ti ń bẹ nílọrin, àwọn Fúlàní ètí ìdè. Àbí ẹ lọ gbọ́ tòkè súnà tí Sọlágbẹrú, Abubakar Sọlágbẹrú ti ń jó lórí wọn tó wá láti kú ọ. Ọ̀nà bòmíìsì lè yùn. Ẹ má tún jẹ́ kí n gbẹ mẹ́jẹ ń gbé mi yà. Gbogbo àwọn Sọlágbẹrú ńkọ́, kí ni wọ́n ṣe fún wọn? Àwọn Fúlàní náà wọ́n pa wọ́n, wọ́n pa gbogbo àwọn àfọ̀kẹ́sù náà. Àwọn ọ̀fẹ́ gbọ̀n kankan mọ́ àfàwọn Fúlàní. Irú ẹ̀ náà wọ́n ṣe ní Kánò. Ilé eke òpìlẹ̀, ilé eke wàgbà tó ṣe pé ìtí ọba jẹ́ àmúyangàn, wọ́n dáná sun ilé kéwú àti àwọn àfáà wọn àti àwọn tíra wọn tí wọ́n kọ. Gbogbo ìtàn ìpìlẹ̀ nípa Kánò, àwọn Fúlàní súnmọ́ tàwọn tààfáà wọn ni. Nígbà wọn dé, ojú wa ti gbogbo àwọn ọmọ ìlú tẹ́ gbàbọ̀dé. Ìnìran àwọn Haúsá fi ń ṣerú lábẹ́ Fúlàní dọ̀la. Irú ẹ̀ tẹ́yìn náà ṣe ń lọ ni. Aláwùdí yẹn ń tẹ̀lé sòdodo ọ̀rọ̀. Ẹlẹ́mọ̀ tán ìtàwọn Fúlàní ṣe. Wọ́n sì ṣerú ẹ̀ ní Búrọ̀nù. Sẹ̀tìmà tá ẹ̀rọ pé Tinubu mú ẹ̀ mọ̀ pilẹ̀ ọ̀rọ̀, àwọn ọ̀fẹ́ sọ̀rọ̀ ńgbà tọ́rọ̀ ń gbóná lọ́wọ́ ni. Afẹ́ kó délẹ̀ tẹ́kọ̀rọ̀ wáyé. Ṣé Fúlàní lẹ́pẹ́ Sẹ̀tìmà? Wọ́n wọ àwọn Fúlàní, Ìsìláàmù wọn ti ń bẹ. Bàbá yín Usman Dan Fodio náà ló kọ lẹ́tà. Gbogbo wàsíkà lẹ́tà ń bẹ o, ọ̀nbẹ lónìí. À ń bọ̀ wá fogun jà yín ní Borno lórí kíni? A ti ń ṣe ìsìláàmù kó tó dé. Ó kọ́ wọn wò lò ní Borno, wọ́n lo dúnàmà, wọ́n lo búlálà, wọ́n lo máì, wọ́n lo oríṣiríṣi kí wọ́n tó lo ṣéwù, kó tó wà lórí ṣéwù Borno tí wọ́n wà yìí. Kí ni kí lẹ̀ṣẹ̀ wa? Ọ̀sẹ̀ kan òru kan wọ́n sì wá, wọ́n jálu wọn ní Borno, wọ́n pa àwọn èèyàn, wọ́n ò ṣàfàyàfi láàrin ọmọdé, wọ́n ò ṣàyàfi láàrin àwọn òbí, wọ́n pa gbogbo wọn, wọ́n sì gba gbogbo ìlú wọn, wọ́n sọ̀rọ̀ àdó ọba ń bẹ̀. Àwọn Borno sì sá lọ, wọ́n ń dẹ wọn. Ọdún 8 ní làwọn Borno fi lọ rẹ̀kẹ́ wọn, wọ́n ti jẹ́ wọ́n gbàgbé. Àwọn Borno padà wá, wọ́n pa wọ́n pakúpa, wọ́n ò sákàkúrú àwọn Fúlàní, wọ́n pa wọ́n. Ẹ lọ wò tán, èmi tẹ́ fi ń cancel history tó fẹ́ ká ẹ mọ̀ pé ìran Fúlàní ajé èèyàn re.
Èmi sì kọ́ màá kọ́kọ́ sọ bàbá wa Sheikh Ádámọ̀ ní ẹni ibú lọ́pọ̀ jù nínú àwọn Fúlàní. Wọ́n ti ń flag wa o, ó ti ń dùn wọ́n o, ó ti ń dùn wọ́n o. Wọ́n ti ń flag wa o, wọ́n ń flag wa, ó ti ń dùn wọ́n, ó ti ń já wọn jẹ o. Bàbá wa Sheikh Ádámù sọ pé Fúlàní a máa jẹ́ràn rí ipa pa àwọn ọ̀dọ́ wọn lọ́lọ́run sọ ànábì kalẹ̀ sí ni wọ́n máa dúnbú yàn báyìí ni. Ẹ dákun, táwọn èèyàn wá fi gba Ìsìláàmù ńlẹ̀ Yorùbá, ẹ dákun, àwọn táwọn bàbá wa dún lọ́bẹ̀ lọ́rùn. Ìbàdàn ló ní mọ́sálásí tó pọ̀ ju gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ dákun, àwọn táwọn bàbá wa pa kí wọ́n tó fi Ìsìláàmù lọ́lẹ̀ nìbàdàn. Bí àwọn Fúlàní ṣe ń ṣe nu, wọ́n pọmọdé, wọ́n pàgbà, wọ́n sọ nílé dẹrú, ó sì gba ìlú wọn. Mélòó ni wọ́n population wọn Nàìjíríà? Nígbà Buhari ṣèjọba lọ, ìwà náà ní ń bẹ lára gbogbo àwọn Fúlàní náà ló kó síjọba rẹ̀. Ọlọ́pàá Fúlàní, military, air force, navy, custom, immigration, gbogbo anything, police, Fúlàní náà ló kó bẹ́ẹ̀. Mélòó sì ni wọ́n ní Nàìjíríà? Ṣùgbọ́n torí ìjẹkújẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá àtàwọn èèyàn wa, àní lè sòdodo ọ̀rọ̀. Ṣé Ìsìláàmù Fúlàní ṣe? Bí wọ́n ṣe wá ń ṣe nu, wọ́n gbàlú onílùú, wọ́n gba ilẹ̀ onílẹ̀. Ọ̀fà, Ọ̀fà, ẹ bá ń bèè lọ́wọ́ àwọn ará Ọ̀fà kí wọ́n sọ ìtàn tí Fúlàní dánwò. Wọ́n gbé èèyàn lẹ̀ báyìí ni wọ́n gbé gbálẹ̀ tí wọ́n ń dún wọn bí ẹni dún ẹran. Wọ́n bá ti mú kan dé, wọ́n ó dù bísímìláì. Wọ́n bá mú kan dé, wọ́n ó dún àwọn èèyàn, wọ́n pa àwọn èèyàn wa lọ́fà. Nígbà tí Ìbàdàn dáàbò bo Ọ̀fà, Ìbàdàn sì ti mọ̀. Nígbà táwọn Gẹ̀ẹ́sì sí làwọn fẹ́ yanjú ọ̀rọ̀ kí Ìbàdàn ó kú ò lọ́fà, Ìbàdàn láṣẹ wá kú ò. Tá a bá kó àwọn Fúlàní, wọn ò ṣe é gbẹ̀rí jẹ́, wọ́n pa àwọn èèyàn wa. Àwọn èèyàn ti wà ní Ọ̀fà ní ilẹ̀ Yorùbá ni. Àwọn British ní rárá o, kò ní sí wàhálà. Ìbàdàn sì pé bàbá kábíyèsí Ọlọ́fà, ẹ kó adé, ẹ kó gbogbo nǹkan yìí bá kú ò, ẹ kó gbogbo tí ń bẹ láàfin. Wọ́n sì lọ. Àwọn ọmọ Ọ̀fà tí wọn ò gbọ́, gbogbo wọn, Fúlàní ọ̀sàyàfínú wọn, wọ́n gbẹ́sẹ̀ lé gbogbo àwọn obìnrin wọn, wọ́n sọ wọ́n dẹrú. Ṣé ìran renu tí máa ń ṣe pàdéhùn? Àbẹ́ni èyí ò sí nínú ìtàn, torí wípé wọ́n sì mọ bí ọlá Ọlọ́fà ṣe tó, wọ́n fẹ́ fi dojú ìjọba Ọlọ́fà bolẹ̀. Ìbàdàn dúró ti Ọ̀fà. Ìdí inú tẹ́ ẹ bá débì kan nìbàdàn, ẹ máa gbọ́ Ọ̀fà, ìyànà Ọ̀fà. A gbé ọba Ọ̀fà wá, a sì wá dáàbò bò nìbàdàn wípé ànílẹ̀ Yorùbá, iṣẹ́ tiwa ni, àwọ̀ òkun fúnlẹ̀ Yorùbá ni. Bí ọba wá sí ogun Ọ̀fà tí ò sógun ìbọn mọ́, ìdínú tọ́lọ́ fi gbé mi dìde lásìkò yìí. Ẹ máa dé o. Ìsìláàmù ti ìtawà ń bá bọ̀ láwọn Fúlàní, kìí sì ṣe Fúlàní ló mú Ìsìláàmù dé lọrin. Fúlàní kọ́ ló mú Ìsìláàmù délẹ̀ Yorùbá. Ìsìláàmù ti ń bẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá ti ń bẹ lókè súnà, àáfàá ń bẹ níwò, àáfàá ń bẹ lẹ́dẹ, àáfàá ń bẹ lọ́yọ̀ọ́. Láyé Aláàfin Ajíbóyèdé, àáfàá ń bẹ. Nígbà tá àti ẹ̀ tí ì tẹ, tá ì tí ì tẹ Ìlọrin, láyé Aláàfin Ajíbóyèdé, mọ́sálásí ń bẹ ní Ọ̀yọ́lé tá àti ìtẹ Ìlọrin. Bí Islam ṣe wà káàkiri nu, láwọn ibi tọ́lọ́ ní kó dé, láwọn ibi tó rákòrò wò, láwọn ibi tó fàyàwọ́ wọ̀. Ó wá ṣe bẹ́ẹ̀, Islam wá dé, ó bẹ̀rẹ̀ sí ní gbọ́ àyè, torí wípé a mọra wa. Èyìnbó kọ́ ló mú wá. Àwọn èèyàn wa tí wọ́n lọ ṣòwò, tí wọ́n gba Ìsìláàmù lọ́hùn, tí wọ́n bá kéwú, wọ́n ó mú wá lù wọ́n mọ̀ à ọmọ kìíní kan ní bálejò bá dé, tó bá jẹ́ Haúsá, tó bá jẹ́ Tápà, wọ́n ẹ lọ wo gbogbo ìdílé, gbogbo ilẹ̀ Yorùbá, ẹ lọ káàkiri, yóò ṣòro kẹ́ ẹ tó lè rí kí wọ́n sọ pé ìdílé ilé Fúlàní nìran ọmọ tó mú Ìsìláàmù wá sílẹ̀ Yorùbá. Ẹ lọ wò dáadáa, ẹ lọ wò tán náà. Ọ̀dà ẹja bẹ́ẹ̀ láti Ìbàdàn, gbogbo ìdílé àwọn àfáà tí ń bẹ Ìbàdàn, ẹ mú kan tó bá jẹ́ Fúlàní wá ń bẹ̀. Gbogbo ìdílé kọ̀ọ̀kan wá sí wá lásìkò. Kò sì sí tí Fúlàní wọ́n mọ̀ ṣe, wọ́n mọ̀ taari yín síra yín, wọ́n mọ̀ taari yín síra yín, kẹ́ ẹ mọ̀ bára yín jà, kẹ́ ẹ mọ̀ bára yín jà, kẹ́ ẹ mọ̀ bára yín ta.
Káàrin wo lè máa dàrú. Ẹ máa lórúkọ ẹ̀sìn ni o. Iná máa mú mi ní kí wàá tún ẹ̀ẹ́n. Ìlà parí ájì lára Sáúdí lèmi dànù. Mùsùlùmí ni mí kọ́ nílé bàbẹ́. Wọn ò ṣe jẹ́ ìdúró ń bẹ̀. Ìwà délé. A ó máa fàṣà látù ránṣẹ́ o. Bẹ́ẹ̀ bá jẹ́ ilé gbé Mẹ̀dínà, ẹ̀sìn lè má jẹ́ gbé bẹ́ẹ̀, ìbílẹ̀ gbogbo wa ni. Ìyẹn ẹgbẹ́ ọmọ iye ọmọ rẹ̀. Àwa ń bá a bọ̀ báwọn, wọ́n fi ń dà wá láàrin rú. Ní ìgbà tí Ìsìláàmù ń bẹ ní Ìsìláàmù tiwa, à ń bára wa ṣe o, à bára wa jà o. Ogun wa lọ, àwọn òyìnbó dé, wọ́n bá wa tútò, wọ́n fìfẹ́ sí wa láàrin. Ará Ìlọrin wọ́n mọ̀ pé wọ́n lé ẹ́míà lórí àpèrè, wọn ò ní fẹ́ sọ. Níjọ́ kan tí mò ń sọ̀tàn, lẹ́nìkan bá mi wípé, ẹgbẹ́ ọdún wo ni wọ́n lé ẹ́míà nílọrin? Wọ́n lé ẹ́míà nílọrin tí wọ́n lé lọ Ògbómọ̀ṣọ́ tẹ́ tún dárin fún un. Ọlá Álímì tán nílọrin, iyì Álímì tán nílọrin, ọlá Álímì tán nílọrin, iyì Álímì tán nílọrin. Ní ìgbà ìjáde láàrin àwọn àti Yorùbá àtàwọn Fúlàní pé ẹsẹ̀ Ìsìlámù náà ni ẹ̀sìn fìyà jẹ àwa, èyí wá sọ̀rọ̀ ayé di nǹkan. Ṣé Ìsìlámù náà ló ní kẹ́ mùsùlùmí jọ ní wá lórí ìlú wa? Wọ́n sì lọ́dípọ̀ mọ́ àwọn British nígbà náà, wọ́n lé ẹ́míà lọ sí Ògbómọ̀ṣọ́ káwọn àgbààgbà tó dá sí. Ọkàn àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà, àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá dá sí. Tí Aláàfin ọba fún wọn láàyè sẹ́mi odò Ológbòmọ̀ṣọ́, wọ́n lè lọ Sókótó rẹ̀ ni. Ara àṣìṣe kan tá a tún ṣe nu. Wọ́n sì parí ẹ̀. Wọ́n sì àwọn tí wọ́n dárin ọlá Álímì tán nílọrin, iyì Álímì tán nílọrin, àwọn náà wọ́n tún dá orin padà. Ọlá Álímì dé nílọrin, iyì Álímì dé nílọrin, ọlá Álímì dé nílọrin, iyì Álímì dé nílọrin. Ìní a máa kọrin bú ọba, ṣùgbọ́n kì í ṣe wọ́n nìkan o, kì í ṣe bẹ́ẹ̀ mo lè bú ọba ìrọ̀ òbí tiẹ̀ kọ́ o. Ìlú ní kọrin bú ọba, gbogbo ìlú ní ọkọrin bú ọba. Tínú bá ń bí ìlú, wọn a máa ju ààfin ọba lóko. Gbogbo ayé ní tẹ́ kárí ilẹ̀ Yorùbá. Tọ́bọ̀ ọba ṣe tí wọ́n fẹ́, tọ́ba bá sì ti ṣe tí wọ́n fẹ́, gbogbo náà wọ́n kábíyèsí àtúbà o, tó ráwọn ọmọ gbé bẹ́ẹ̀. Léyìí tí ò rújú ni, léyìí tí ò rújú, ní ìtàn tí ò rújú. Ìsìláàmù àwọn òyìnbó wá dé, wọ́n paná wàhálà láàrin wa. Ibẹ̀ lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, onífàkàn èébélégún ṣe, ẹ lọ wọnú tàn, onífàkàn èébélégún ṣe, torí pé àwọn onífá wọ́n ka àwọn eléégún kún jàǹdùkú, àwọn ọlọ́bàtálá wọ́n ka àwọn eléégún kún jàǹdùkú, àwọn oníṣàngó onífá ìbá wọn ṣe. Wọ́n gbà pé ẹ̀sìn ìgbàlódé làwọn oníka oníṣàngó kú, wọ́n sì mọṣẹ́ tí wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ làwọn oníṣàpọ̀nná, àwọn ẹ̀sìn lọ́ba ńlẹ̀ Yorùbá. Nígbà àwọn òyìnbó dé, ìgbìyànjú táwọn òyìnbó ṣe fún wa bẹ́ẹ̀ ṣe ṣàbùrú tó náà ni wípé wọ́n jẹ́ kàlàáfíà wà láàrin wa. Wọ́n sì wó odi. Ìlú kọ̀ọ̀kan ní máa ń ní odi àti yàrá ní ògiri gìrìwò tá a mọ̀, torí pé ìlú gbogbo tí máa ń jẹ̀lú ń jọ ó lè má ju 2 kìlómítà 1 àbí kìlómítà 2 àbí kìlómítà 3 lọ. Inú ẹ̀ lákọlù sí kìlómítà 3, 3 kìlómítà ni ó fi yípo. Á wá sí ògiri tí ó yípo rẹ̀. Ẹ̀yìn odi ìlú la ti máa ń dá oko, á sì gbé ìloro sí ìyún géètì ńlá. Tẹ́ ń bá fẹ́ wọlé, ìloro tá a máa gbà wọlé, ìloro là ń pe géètì, ìgboro là ń pe àárín ìlú. Bá a ṣe wà nù táwọn ìbò ní rárá o. Ará Ìjẹ̀bú bá Bàdàn ṣe, ará Ògbómọ̀ṣọ́ bá Lọrin ṣe, tí wọ́n sì fọ́ gbogbo odi, tí wọ́n so wá pọ̀. Àsopọ̀ tó báyìí ṣáájú káwọn òyìnbó tó dé, à ń jẹ́ ọmọ Yorùbá ní ìlé kùfìrí ní ìsìn. Kí ni mo fẹ́ kó ń Bàdàn, mo fẹ́ wọ Èkìtì, àbí mo fẹ́ wọ Abẹ́òkúta, àbí mo fẹ́ wọlé Ìjẹ̀bú? Kò rí bẹ́ẹ̀. Àwọn òyìnbó wọn fòpin sí oore tí wọ́n ṣe wá nù. Lára àwọn oore táwọn ṣe wá, ọwọ́ á lọ bẹ́ẹ̀.
Ẹ̀sìn ìbílẹ̀ wa ń dàgbà, Ìsìláàmù ń dàgbà, Christianity ń dàgbà. Nígbà ó yá, ẹ̀sìn ìbílẹ̀ wa ń lọ ọlẹ̀, Christianity ń lọ òkè, Ìsìláàmù ń lọ òkè. Àwa bá débi wípé àwa rántí ìpìlẹ̀ mọ́. Àwa kì í ṣe bùtùlù alájẹ gbàgbé àná. Àwa kì í ṣe bùtùlù alájẹ gbàgbé àná. Àwa mọ̀ yí pé gbogbo ilẹ̀ tá a kọ́ ṣọ́ọ̀ṣì sí pátá, àwọn bàbá ló sá wọn ní. Bí ìmọ̀ gbogbo ẹ̀ mọ́ mọ́ tí bàbá mi Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí Àjàdí Ìgò. Ọ̀rọ̀ yẹn lọ Abẹ́òkúta, àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tí ń bẹ lábẹ́òkúta, lọ mú wọn wá, mo fẹ́ wọ́n rí wọn níjàyè. Ó sì fún wọn lẹ̀, ẹ fi kọ́ ṣọ́ọ̀ṣì yín. Kúrúnmí ló fún wọn nílẹ̀. Bí ìmọ̀ tí gbogbo ẹ̀ mọ́ mọ́ tí bàbá mi Baálẹ̀ Oyèsílẹ̀ Olúgbòde Ìbàdàn, wọ́n mú Christianity wọ̀ Ìbàdàn. Ilé Lánàṣẹ̀, jagunjagun Sẹ́ríkì Lánàṣẹ̀ ni wọ́n fi ẹ tó mú Christianity wọ Ìbàdàn sí. Sùmánù bàbá Ọ̀ṣúndínà òun sì takò Òsì Balógun, òun takò pé àwọn kìíní ẹ̀ mẹ́gbà wọn láàyè, ọba ayé jẹ́ ni wọ́n. Ògúnmọ́lá sì ń bẹ́ẹ̀ Ògúnmọ́lá Ọ̀ṣúndínà, kí ni gbogbo tó ń sọ iná dandan wọn lélẹ̀, ọba ayé jẹ́ ni wọ́n, wọ́n ń bẹ lábẹ́òkúta, wọn ọba Abẹ́òkúta jẹ́, wọ́n ti wà níjàyè, ẹjẹ́ wa náà gbà wọ́n láàyè. Ọ̀rọ̀ ń di fanfà láàrin àwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn. Tá a bá pèèyàn lọ́sùn dínà kó tó gba ìsìláàmù, àti mọ̀pọ́ lọ́sùn ni lára àwọn bàbá wa ń bàdàn. Ògúnmọ́lá onífá lòun. Ògúnmọ́lá ní tó bá dé báyìí, kọ́bẹ́ bàbá wa baálé ọkọ ìlú ní òye sílé Olúgbòde, ẹjẹ́ bí ifá léèrè ọ̀rọ̀. Wọ́n sì gbé ifá, wọ́n dá ifá. Ifá ni wọ́n fi tu Christianity nìbàdàn. Tẹ́ ẹ̀ bá tún gbọ́yùn, tẹ́ ẹ bá sọ pé nígbà wọn kọ́ mọ́sálásí ibì kan, ifá wọn fi tẹ̀ ẹ́, ṣé wọ́n parọ́ ni? Ṣé wọ́n parọ́ ni? Wọ́n máa ń da obì. Kí ló gbọ́kọ̀ rẹ? Kàrímù ló kọ̀ mí. Iwájú ọpọ́n o, ẹ̀yìn ọpọ́n o, olùkànnà ọ̀tún, olùkànnà òsì, àárín kìíní kan, ìwà yìí. Kàrímù ní o, lówó rí lówó gèlè, kìí ṣe gèlè láwà, gèlè lówó àwọn òbí wa náà máa ń wélé lówó rí lówó nù. Ọ̀rúnmìlà so bóò ni ó ṣe rí o, wíwọlé rẹ̀ yóò tù wá lára o, kò ní kò nira bá wa wáì. Kàrímù Ifá ní òkú oríire, Ifá ní ká gbọ́ ọ́. Ṣùgbọ́n Yẹkínì wáì kábíyèsí, ìdí fá sọ ni pé Yẹkínì tẹ́ ń wò yìí, ẹni ibú ni. Wọ́n fẹ́ wá da nǹkan burúkú lẹ́lu yìí ni. Ìta àwọn kábíyèsí ó ti pàṣẹ mú bọ́ta Yẹkínì oníláwà ní lórí ewu orí ẹ orí ọmọ tàkó tó lọ ní pampampam pípípípím. Ifá ni wọ́n ń dá níbi tí wọ́n ìbádè tí dáfá, wọ́n á máa dá obì, wọ́n á máa dá obì láti fi lè béèrè. Bẹ́ẹ̀ ló ṣe jẹ́ pé ńgbà wọ́n mú Christianity, òyìnbó Jámánì ló mú Christianity wọ Ìbàdàn, wọ́n dá Ifá, Ifá ló ní wọ́n gbà ní ẹ̀mí ìmoore tí wọ́n fi hàn tí wọ́n fi wá tún ààfin Oyèsílẹ̀ Olúgbòde kọ́ lẹ́yìn lẹ́yìn lẹ́yìn. Bí ẹ̀sìn ṣe rí ńlẹ̀ Yorùbá nù, bá a ṣe ń wọlé nu. Tẹ́ bá wá dé, àwọn wọn wá tulẹ̀. Ìdí nìyí tó pé gbogbo ibi tẹ́ ẹ bá ń dé láyé, tẹ́ bá fẹ́ mọ ìlú ìṣẹ̀ǹbáyé, ìlú ìṣẹ̀ǹbáyé mọ́sọ tó jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé aládé, kìí ṣe àwọn tá ẹ̀sẹ̀ ń fún ládé láyé ìgbà táwọn òyìnbó dé, táwọn òyìnbó lọ tán, tá a tún gèsẹ́ẹ̀tì ṣe o. Tẹ́ ẹ bá ti ń rí mọ́sálásí ìlú, ẹ máa rí mọ́sálá, ẹ máa rí, tẹ́ ẹ bá ti ń rí ààfin ìlú, ẹ máa rí mọ́sálásí Jímọ̀. Tó bá ń lọ sílùú, tó bá ń rìnrìn àjò, tó bá fẹ́ mọ ibi tá ààfin wà, tílẹ̀ bá sọ ọ̀dẹ́rù bá ń bọ̀, tó bá mọ ibi tó sọ, bá fẹ́ mọ àná ààfin, sáà mọ wá kíní sóró sóró mọ́sálásí. Tó bá ti rí un, tó bá ti rí Èjìgbò Central Mosque, Ìwó Central Mosque, Ẹdẹ Central Mosque, kìíní kan, Ọ̀yọ́ Central Mosque, Ilé Ifẹ̀ Central Mosque, kó tó mọ̀ ó jìnnà sáàfin. Torí wípé ńgbà táwọn ọba rí i pé ìsìláàmù dáa, wọ́n ń fún wọn nílẹ̀ pé ẹ wá, wọ́n sì ń fún wọn ní ló fi jẹ́ pé àwọn lèmọ́ọ́mù ìlú, ọba ní máa ń yàn án, ọba ní ó fàṣẹ sí. Ìbàdàn nìkan ló ti yàtọ̀. Gbogbo ìlú yòókù ilẹ̀ Yorùbá pátá, ọba ní yan ìmáàmù. Ìbàdàn nìkan ló ti yàtọ̀.
Ọ̀rọ̀ pé ọmọjọ́mọ Ìbàdàn kọ́ bó ṣe wà nù o. Gbogbo ìmáàmù ìlú ọba níyàn. Ìyí títí Ìbàdàn sì fi yàtọ̀ náà ni wípé ìlànà tá a fi ń to Olúbàdàn tá a gbé sí igun méjì, igun balógun, igun ọ̀tún tá a ń pè ní igun baálẹ̀, iná ẹ̀ la gbé igun jíjẹ ìmáàmù Ìbàdàn sí, igun mọ́gàjí àti igun àáfàá. Tí igun mọ́gàjí bá jẹ lélẹ̀, igun àáfàá àwọn ó ti mẹ́lòmíì lọ́la. Igun mọ́gàjí ilà àwọn tí bàbá wọn ti jẹ ìmáàmù rí, tí wọ́n wá tún pàpà wá rólé bàbá wọn. Igun àáfàá, àwọn ilé bàbá wọn è jẹ ìmáàmù rí, àmọ́ àwọn àáfàá pilẹ̀ ni wọ́n. Títí Ìbàdàn fi yàtọ̀ náà nìyẹn pé ọba gbogbo ìlú yòókù bí wọ́n bá jẹ ìmáàmù nílẹ̀ Yorùbá, ọba ni ó fi wọ́n jẹ, torí pé ọba ló tulẹ̀ fún wọn. Ẹ̀sìn ọba ni, ọba sì bá lórí ohun gbogbo. Ìmáàmù èsè bàbá ọba, ọba bá lórí ohun gbogbo. Ọ̀rọ̀ pé àáfàá ni bàbá ọba, àáfàá ni bàbá ọba kò yáwọn èèyàn, ọ̀rọ̀ Ọlọ́rin ni. Ṣéhù Álímì òun ọ̀jẹ̀ emir. Emir náà làwọn ará Ìlọrin ń pè ní ọba Ìlọrin. Ẹ lè pè ní ẹba ọba Ìlọrin, ṣéhù, ẹ lè pè ní emir Ìlọrin. Ọ̀rọ̀ wa ń wáyé, ta ni ọba Ìlọrin? Ọmọ àáfàá ni, àáfàá ni bàbá ọba Ìlọrin. Àáfàá Álímì ló ní ilé, àáfàá ni bàbá ọba, àáfàá Álímì wọ́n ń tọ́ka sí. Ìlọmọ ìkókóró nígbà tóun ń bẹ kò pé àwọn emir Ìlọrin lọ́ba, ọmọ àáfàá ní máa ń pè wọ́n. Àwa ń bá a bọ̀, Ìsìláàmù wa ń gapá, Christianity ń gapá, ẹ̀sìn ìbílẹ̀ sì ń lọlẹ̀. Èmi fi ń dá yín lójú, nínú àwọn tó gba Ìsìláàmù níjọ́un tó jẹ́ ìdílé onífá, mo fi ń dá yín lójú pé 70% ìwọ̀n wọ́n ń dá ifá ni wípé ẹ mú wọn lọ sọ́dọ̀ àwọn ẹlẹ́sìn Islam. Ẹ bá ní mo parọ́, kó jáde. 70% àwọn tó ń gba Ìsìláàmù nínú àwọn ìdílé onífá níjọ́un, wọ́n ń dá ifá ni pé ọmọ yìí o, ẹ lọ mú fáwọn tó ń wérí wéru. Ẹ kò sí ọdún ifá tó sọ nípa ká mọ́mi ká fi bọ́jú, ká mọ́dò ká fi wẹsẹ̀. Ó díá fún bàbá mọ̀lẹ́ abẹ̀wò gbàgẹ̀rẹ̀ tó ní kò sẹ́ni méjì tí ń ṣàfọ̀bà dáyé dọ́run. Kò sódù ifá tó jọmọ́ bẹ́ẹ̀. Yìí sì máa wẹ́ lómi tẹ́lómi bá ń sọ̀rọ̀, màá sì máa wẹ́ lómi, màá máa wẹ́ lómi tẹ́lómi bá ń sọ̀rọ̀, torí wípé kí ni, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń bẹ tí àwọn èèyàn wọ ọ̀mọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ wá ń ṣẹlẹ̀ nígbà tí kíní ọkọ̀ bẹ̀rẹ̀ wàhálà láàrin àwọn ẹlẹ́sìn ní nǹkan bí ọdún 2001, 2002, 2003. Gbogbo wa la mọ̀ tí àwọn Christian, àwọn pásítọ̀ wọn, Ọ̀yákìlómẹ̀, Christ Embassy, gbogbo wọn báwọn synagogue, gbogbo àwọn Christian tó jẹ́ àwọn àgbààgbà church tó gbégbà lóde tí ẹ ń modernize, tí ẹ ń mú civilization wọ Christianity. Àmọ́ tí ń dẹ́wọ̀ lẹ́kọ̀ọ́, wọ́n mọ̀ búra wọn, wọ́n mọ̀ takora wọn, wọ́n mọ̀ búra wọn. Ọlọ́run gbé TB Joshua dìde. Ìkọ̀tún Ègbè, èmi mọ̀ dáadáa. Ìkọ̀tún Ègbè wá dàbí a lè pè níbi Jerusalem ilẹ̀ Yorùbá, a lè pè bí Mẹ́kà ilẹ̀ Yorùbá. Èyìnbó aláwọ̀ funfun ọ̀wà àlọ́ bá wọn mọ́, àwọn wọn ń wá. Ará India ọ̀wà, ará South Africa ọ̀wà, ará Germany ọ̀wà, ará America ọ̀wà. Gbogbo bẹ̀ ó tún gbogbo chọ́ọ̀chì yẹn ṣe, ó tún gbogbo agbègbè yẹn ṣe, ọrọ̀ ajé wọn ń bú, ó boom. Àwọn Èkó gán mọ̀ páwọn èèyàn ń wọlé, àlàáfíà wà ń bẹ̀, àwọn èèyàn ń rówó ṣe. Àwa yìí náà la máa ń pariwo. Ó kọ́ wo la pé TB Joshua tán, àpariwo apariwo ẹ̀ títí tí tó fi kú. Nǹkan wẹ̀ ń jọ wá lójú, orí ìwé èé pé wọ́n wàá máa fi ọ̀rọ̀ ẹ̀sìn láàrin àwọn ẹlẹ́sìn náà nù o. Kò sẹ́lòmíì tó ń bú TB Joshua o, àwa náà ni o, Christian sí Christian ni o. Abẹ́ ọ̀rọ̀ pé táyé bá gbàgbé, àwọn gbàgbé. Irọ́ èyí lè gbàgbé, àwọn ò gbàgbé o, torí ọba onírántí lọ́lọ́run tí ó rán wa létí.
Àwa náà ni afẹnu àbùkù kan tí bí Joshua lọ tọ́ka tó mọ iyì rẹ̀. Gbogbo chọ́ọ̀chì àwọn ọmọ Yíbò sì ń bẹ́ńbẹ́, yóò fáwọn opó lówó. Irú ìtọ́lọ̀ ń gbé Pásítọ̀ Gabriel dìde tí bí Joshua ń ṣe, ó ṣe nǹkan sílùú ẹ̀ láì wo bóyá mùsùlùmí ní àbí Christian ni ọ́, Muslim background ló náà ní tó ṣe é. Àwa la mọ̀ pé agbára àfin kan nílò, agbára ayé kan nílò, agbára kinní kan nílò. Yorùbá nù. Afẹnufẹ́ náà fẹ́ náà fẹ́ náà, àfìgbà tá a fẹ́ pa a fẹ́ pa oyún kò ń bẹ̀. Kò pẹ́ lẹ́yìn ìgbà yẹn, kí lorúkọ pásítọ̀ tí ń bẹ ń bàdàn yìí? Àwa tá a bá rántí ẹ, ó kọjá pásítọ̀ yẹn, ẹ má bínú, Ọlọ́run gba ojú lọ́wọ́ wọn. Ojú ẹ̀mí ni wọ́n ń lò, pásítọ̀ yóò ríran, ojú ẹ̀mí ni wọ́n ń lò. Àwọn náà bá tún bẹ̀rẹ̀ tiwọn pẹ̀lú àwọn ìjọ kan àtàwọn ìyàwó wọn lórí social media. Oríṣiríṣi èébú. Pásítọ̀ ó gbéyàwó ẹ̀ jáde, wọ́n máa yọ́ máa jó kẹ́ ẹ lé sisi kẹ́ńkẹ́rẹ́, ẹ lé sisi kẹ́ńkẹ́rẹ́. Ọ̀rọ̀ àlùfànṣá ń jáde lẹ́nu ẹ̀káre pásítọ̀ Muyideen Kasali. Àwo sinimá ìyún kọ́lọ́n tó ní sísìn fíìmù yìí náà tó parí, òyìn náà tó lọ láàrin àwọn kírísítẹ̀ẹ̀nù. Kọ̀mọ́tà àwọn àgbà o, ìtẹ́ fojú àwọn ọba dáre rí, àwọn abíára tẹ́ fojú wọn rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìjọsìn, àwọn àyè kan ń bẹ tá a bá dé Èkìtì, tá a bá dé ìpínlẹ̀ Oǹdó, àwọn wòlíì àgbà tó yẹ kó máa mówó wálé fún wa níbi tí wọ́n sin wọ́n sí láwọn àyè pàtàkì, agbàgbé rẹ̀. Ilà àwọn àáfàá ẹja nígbà táwọn kírísítẹ́nì tá à ń dúpẹ́ pé wọ́n ti rí àgbo, wọ́n ti fún wọn lágbo mu, wèrè sàn lára wọn. Àṣé bí wọ́n ṣe pọ̀ ọ́lẹ̀ làwọn àáfàá wa bá kó, wọ́n bá bẹ̀rẹ̀ wèrè tiwọn náà. Wèrè táwọn pásítọ̀ wa kó lẹ̀ làwọn àáfàá wa náà bá kó, àwọn náà bá kó jẹ. Àwa rí wá àṣìṣe mọ́. Báwọn pásítọ̀ wa ò ṣe lè sọ̀rọ̀ fún wa nípa ìbẹ̀rù Ọlọ́run, làwọn àáfàá wa ò bá rí wá àṣìṣe mọ́. Èébú ni wọ́n bú àáfàá mi, àáfèsì èsì fún mùdírù, èsì fún mùdírù, èsì fún mùdírù, gbogbo wọn mùdírù, bẹ́ẹ̀ ọba wí mùdírù, bítọ̀ wọn bá wí mùdírù. Kí ló dé? Kò wá sí ìbọ̀wọ̀ fún àgbà, kò wá sí àpọ́nlé. Mo wo àáfàá kan, ọmọ kékeré, mo rí bí ṣe ń bá mùdírù wí. Nígbà ọ̀rọ̀ tí mùdírù àti tàn lọrin lèmi jáde fèsì, bó sì ń jọ́yàwó èèyàn pẹ́sẹ́ à. Bàbá tó bí mùdírù Mọ́ríkàs, Sheikh Wahabib, bàbá tiwọn ló jẹ́ tàn, ó wù mí. Ẹnu wọn lèmi ti kọ́kọ́ gbọ́ ìtàn, ẹnu wọn mo sì ti gbọ́ nípa ìwé Reverend Samuel Johnson àti àwọn ìwé míì bí ìwé Arnold, àpọ̀lọpọ̀ àwọn ìwé míì tí mo wá, ìwé bí ìwé àwọn bàbá wa Sàbúrì bí ọ̀bá kú. Wọ́n wá bẹ̀rẹ̀, àbá bẹ̀rẹ̀ sí ní búra wa. Jamiu Adégúnwà, wọ́n sọ di Ajagunwà. À ń pa àwọn kan ní Boko Haram, àwọn kan terrorist, oríṣiríṣi alubidia, oríṣiríṣi Ìsìláàmù nu. Lọ́ndẹ̀ sọ́nà alukurani pé ìtọ́lọ́run fi ròyìn àwọn ìbádùn ramanu ẹ̀, àwọn ẹrúsìn tèmi, àwọn tó jẹ́ tèmi. Ọlọ́run sọ pé kódà báwọn aláìmọ̀kan bá kọlù wọn gbà, aláfíà Ọlọ́run kọ́ máa bá yín. Ẹlòmíì ọmọ ṣe wáàsí yọ ọmọ sọ ìyálàyà yín kò ní dáa fún yín, ẹ̀yin tí ń bá mú ẹ, ah, subhanallah, àbà wáàsí náà nu. Wáàsí wá di entertainment gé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 . Afẹ́ lè máa kọrin, à ń sọ̀rọ̀ Ọlọ́run fáwọn èèyàn nu. Wáàsí wá di towó. Bá a bá lọ mólúdì, ọgbọ́ àfáà mi bì ń fèsì fún bì níta lọ ń gbọ́ mólúdì nu. Bí tẹ̀síìrì bá dé, à ní mójútó ń tọ́kàn wá, èyí tí ọ̀kàn wá là á mójútó. Àwa mú kùmọ̀, àwa ń yọ, àwa ń sára wa pa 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 pa, bá a ṣe ń sára wa ládàá. Lánàá nínú ẹ̀sìn, yálà lẹ́sìn ìbílẹ̀, lẹ́sìn Christianity, lẹ́sìn Ìsìláàmù, tí odò bá fẹ́ gbé wa lọ, à ń rí àwọn ẹ̀ka gídì mọ́ tá a so mọ́ pé dẹ́kun ẹgbà wa ó á dì mẹ́ka gi. A wá rí i pé odò náà, àràwọn odò Ọ̀ṣun mọ́, àràwọn odò Ọ̀bà mọ́, àràwọn odò Ògùn mọ́, àròdò àwọn mọ́. Ìta wa ń rí àrí odò Ọ̀wẹ́nà mọ́. Ìta wa kù tá wa rí ni pé odò Néèlì tá àrẹ́ka gidi mọ́, ìwà ń wọ̀ wá lọ, bẹ́ẹ̀ là ń ṣègbè.
Wàhálà wàá máa ṣẹlẹ̀ láàrin àwọn ẹlẹ́sìn. Àwa nírà àwọn bàbá wọn kí wọ́n jáde. Àwọn paná wa. Akíndélé, bóyá kò lọ tan jẹnẹrétọ̀ yẹn torí orú ò fẹ́ mú mi o. Àwa nírà àwọn èèyàn, àwọn tó lè gbà wá kúrò nínú ìtìjú, ànírí wọn, ànírí wọn. Ara tá à ń sọnù, Ọlọ́run já tó bá a ṣe ń tó látìgbà tá a ti ń pariwo apá àti ní kinní ní báyìí ìfátà wa omi bá ń gbé wa lọ rìnrìn, ẹ gbà wá, ààrẹ èèyàn gbà wá tómi fi rù wá lọ tán. Àwa ń bá àwọn ẹlẹ́sìn wọn wá ń bọ́ sórí àgbàgbé, à ń búra wa, à ń ṣépè fúnra wa, à ń fọlọ́pàá múra wa, léyìí tí ò rí bẹ́ẹ̀ lánàá. A sì ní àwọn ìmáàmù rọ́bìtà ń bẹ, léyìí tó ṣe pé àwọn ìmáàmù ilẹ̀ Yorùbá àti àwọn àáfàá ilẹ̀ Yorùbá ni wọ́n kóra wa jọ. Bàbá wa Sheikh Adam sì ṣiṣẹ́ lórí ẹ̀ pé káàjọ́ kan là wá ń ṣe, káàjọ́ kan là wá ń sọ. Wọ́n ṣiṣẹ́ lórí bí òun ni ó ṣe fẹsẹ̀ múlẹ̀. Àwa Yorùbá, ẹ jẹ́ agbára wa, ká sì bára wa lò lọ àlàáfíà. Ìlú pawápọ̀, bẹ́ẹ̀ sí ọ̀bá pawápọ̀, ìlú pawápọ̀. Gbogbo àwọn ìmáàmù àgbààgbà ìlú, àwọn ọmọ yín fọlọ́pàá múra wọn, wọ́n ń tira wọn mọ́lé, àṣírí nǹkan kan ṣe sí i lórí abúmi àbúmi. Èmi ò rò pé nìkan tí wọ́n bú ní orúkọ tí èsè tiẹ̀ tó Jamiu Adégúnwà Ajagunwà. Nígbà gbogbo wàhálà ti lọ, ó náà bú bàbá Mùdírù Mọ́ríkàsì rí, ó kálukú ó bú bàbá, ó bú àfàwà Sheikh Imran Ẹlẹ́hà. Nígbà gbogbo ẹ ti lọ, gbogbo ẹ ti lọ náà nu. Tá a bá lórí wa ti pé, ipa àti padà wálé, orí wa ti pé. Mi gbọ́ filẹ̀ filẹ̀ torí tí kinní bá lọ kó yín, ó sì lè pàdé tí iná bá lọ dé kó change ẹ̀. Tá a bá ní àbára wa jà mọ́, ẹ wá já wá wò ń lọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, à ń fìràn á ṣe wá sí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀. Nígbà wọ́n sì ti gbé Nàìjíríà lẹ̀, òfin tí wọ́n ṣe ni pé secular state ní Nàìjíríà, kìí ṣe ẹlẹ́sìn kan, kìí ṣe ẹlẹ́sìn méjì, kìí ṣẹ̀sìn Islam, kìí ṣẹ̀sìn Christianity, ẹ̀sìn pọ̀ tá a lè ṣe. Bí ọba wa rí bẹ́ẹ̀, ìjọ òní Gúrú Màrájì dé? Ẹ̀yin òpònú, ẹ̀yin wèrè nàkí gbogbo yìí, ìjọ òní Gúrú Màrájì dé? Ẹ̀yin òpònú, ẹ̀yin wèrè nàkí, àti Christianity àti Islam àtẹlẹ́sìn ìbílẹ̀ tẹ́ ẹ ti wà tipẹ́, tẹ́ ẹ yọ kùmọ̀ tira yín, ẹ̀yin wèrè nàkí gbogbo. Ìjọ òun Gúrú Màrájì ti dé? Ọ̀dà ẹ wá sọ tí Gúrú Màrájì, ẹ wá sọ tó fi papọ̀ mọ́ tìbílẹ̀ wa. Nígbà tí sì ń lọ jẹ́ẹ́jẹ́ rẹ̀, ìjọba ọ̀dá láàmú, òun náà dájọba láàmú. Tó bá ti gbé nǹkan kalẹ̀, ọba àgbókúta lẹ̀ kó lọ́lọ́ mi ni máùsù yìí nì, tí n bá gbé lẹ̀ ní ìsìn, tí n bá lọ́lọ́ mi ni òrìṣà mi ni, tí n bá ti pààyàn sí ìbá lódìdí erin ní ìfipá. Tíjọba bá apẹ̀bí tẹ́ ti ń fún mi láńsẹ̀sì pé mo lè perin ni, kò sí tọ́kàn jọba. Tí wọ́n bá ti lè fún mi lọ́dà, yóò gba màálù, kò sí tọ́kàn wọn, yóò gbàgbó, yóò gba jẹ. Bọ́ bá ṣe wu ni là ń ṣèmọ̀lé ẹni. Àwa bẹ̀rẹ̀ débi wípé ọ̀rọ̀ wa ń bẹ ńlẹ̀ láàrin wa, kò wá sí àyàfi, kò wá sí mọ̀yáfi rẹ̀, kò wá sí ìjẹ́ ọmọ ẹ̀yà ẹ̀sìn, yálà lọ́dọ̀ àwọn Christian, yálà lẹ́sìn ìbílẹ̀, yálà lọ́dọ̀ ẹlẹ́ mùsùlùmí. Kódà kọ́mẹ́tì ẹ̀jẹ̀ mùsùlùmí sí mùsùlùmí ló wá bọ̀, kí Christian ó wá bọ̀ pé àfà, ẹ fọmọ ilẹ̀ fún mi torí Ọlọ́run, ó tó tó bá jó lórí pípé èèyàn. Tó bá sì jẹ́ Christian ni ọ́, kí ẹlẹ́sìn ìbílẹ̀ wá bá ọ, kójó nífá, kójó ní Ṣàngó, wòlíì wa, pásítọ̀ wa, ẹ fọmọ ilẹ̀ fún mi, ó tó, torí wípé ẹbí ni wá. Nígbà parí ájì ṣe ń yẹ dúró Mẹ́kà, àbí ta ni ọ̀nà Mẹ́kà òun láti dúró sínú yín gbẹ̀gbí gbogbo ń tẹ́ ẹ rí ṣe ń jẹ́ ẹ dúró? Nígbà tẹ́ ìsara wọn, wọ́n sì á jẹ́ ẹ dúró. Nígbà tẹ́ ìsara wọn, lèmi fi máa ń sọ yí pé kí n jáde, kí n kírun tán, kéèyàn kọ́ wà sọ́run, kọ́ wà sẹ́sẹ̀, kó ní eríwo yà ìdì ọmọ ìyá mi, Ọlọ́run kẹ ọ, àdìrà wa pẹ́, ọmọ ìyá mi nu, ẹbí mi nu, Yorùbá lọ sọ. Kí n ráwọn ìyá ọlọ́sùn kí wọ́n gbé gbọ́ Ọ̀ṣun lọ́wọ́, ọmọ ìyá mi nu. Tó wá sọ pé ìyọ̀nà ìfi níwà àlùjọ náà fi mí lẹ̀, ọ̀ọ́bì ọ̀ọ́bì fi mí lẹ̀ mẹ́jẹ wọ̀ àlùjọ náà lé bàbá rẹ̀.
Ọmọ ìyá tèmi nu. Fúlàní ń ṣe ẹbọ ju nǹkan míì lọ. Àwọn Ṣàngó wọn tí ń dirun wọn, tí ń jó bàtà wọn bẹ́ẹ̀nbẹ́ẹ̀, wọn ò ní bòròró ni wọ́n pè wọ́n, wọn ò ní pè wọ́n káfìrí. Wo òpònú, wo òpònú, wọ wèrè ìnàkí. Ìjẹ́ àgbà bí èèyàn bá jẹ́ ọba nílẹ̀ Yorùbá, tó bá jẹ́ Christian, tó bá jẹ́ Muslim, tó bá jẹ́ lẹ́sìn ìbílẹ̀, òun ni bàbá wa. Ó lè bá wa sọ̀rọ̀. Tó bá wá bá wa sọ̀rọ̀ tá a bá wa gbọ́, kí lẹ̀sìn tá à ń ṣe? Ẹ dáhùn, kí lẹ̀sìn tá à ń ṣe tó bá bá wa sọ̀rọ̀ tá a bá gbọ́ pé à bàbá yìí bá wa sọ̀rọ̀, àwa gbọ́? Ẹ dákun, kí lẹ̀sìn? Kí láǹfààní ẹ̀sìn wa? Sẹ́sìn wa wúlò mọ́? Kò wúlò. Ẹ̀sìn wo ò wúlò, ìlànà wo ò wúlò. A jẹ́ pé ìrégbè ayé là ń ṣe. Níta àtòrí ẹ̀ tá à ń ṣe, àṣe nítorí Ọlọ́run, à ń ṣe nítorí ayé ni. Kí ló dé? Ọwọ́ à ń lọ bẹ́ẹ̀. Ẹ̀yin ará Ìlọrin, ẹ sì ń dákún tí ń ṣẹlẹ̀ lẹ́yìn Ìlọrin. Ká bára wa sọ̀rọ̀. Mo pe àáfàá mi kan nílọrin. Ah, mo ní mo gbọ́ sí lọ́jọ́ Sunday ní àbọ́jọ́ Sátidé, àáfàá wa Jackman, àwọn náà sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìyá Ọlọ́sùn Òṣogbo. Nínú àáfàá tèmi respect làáfàá Jackman, torí pé kí ni, èmi máa ń kọ́ àpèjúwe dáadáa lára èèyàn. Ẹni tó bá sọ̀rọ̀ tó sì jáde tó render apology lórí ọ̀rọ̀ tó sọ, à mo gbà lọ́gàá, torí kèé pà nínú èèyàn tẹ́ bá má láyé wá pé bẹ́lẹ̀ ṣe rí ni tí èbá ti sọ̀rọ̀ èébú tí ó dẹ̀gbà. Àáfàá wa kan bẹ nílẹ̀ Haúsá ní Kano, wọ́n fẹ́ ṣe correction fún àáfàá wa Jackman. Ọ̀rọ̀ tí wọ́n gbé gbà àtàdúró ọ̀rọ̀ tí wọ́n sọ bọ́jẹ́ yìí ni ẹ̀mọ̀ nígbà ẹ̀mọ̀ bínú ni. Àáfàá ìjọba Jackman ò sì wọn ò fi ṣèbínú. Àáfàá wa Jackman náà wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ọlọ́sùn. Àwọn náà bá tún bẹ̀rẹ̀ sí ní tú náà ń tọ́fà àdẹ́sí gbogbo ẹ̀, bóyá wọ́n wà nínú palace emir Ìlọrin ni, bẹ́ẹ̀ nìkan ti mẹ́kàdé ni mo ní tẹ́kẹ̀ ọ̀rá jókòó ń bẹ̀. À mo wá pa àáfàá yìí pé a sáàtù wá lá ọ̀rọ̀ òye yìí Ìlọrin ni. Ìsìláàmù bó bá ṣe gbà láńṣẹ́ lọ́dọ̀ wa, ìsìláàmù ti yín nílọrin odidi ni, ìsìláàmù ti wà láwọn ìlú tó kù ààbọ̀ ni. Ẹ̀yin lè jáde ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ agboolé agboolé nílọrin, ẹ máa dákọ ilé bí gbogbo yín mùsùlùmí ni yín, agboolé yín mùsùlùmí ni yín. Táwọn kírísítẹ́nì bá ń bẹ láàrin yín, díẹ̀ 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 la máa rí. Táwọn ẹlẹ́sìn ìbílẹ̀ bá ń bẹ, àwọn tí wọ́n ní kinní àṣẹ́kùbọ̀ rẹ̀ nù lé ni. Wá àsìtẹ́ wá lè ṣe ń lọrin un, ṣe é rò pé lẹ́lẹ́sẹ̀ ń bàdàn, lẹ́lẹ́sẹ̀ lábẹ́òkúta, lẹ́lẹ́sẹ̀ lÓgbómọ̀ṣọ́, lẹ́lẹ́sẹ̀ lọ́yọ̀ọ́, lẹ́lẹ́sẹ̀ ń Jẹ̀bú? Tẹ́ ẹ bá ṣe irú ẹ̀ bẹ́ẹ̀, ẹ́ dá nǹkan lẹ̀. Ayé sì ti dayé la ìtàkùn ayélujára. Ọ̀rọ̀ téèyàn bá sọ, tẹ́ bá fi lè gbé kinní yìí sí èèyàn lójú, ọ̀ báwọn èèyàn rẹ sọ̀rọ̀, ọ̀ ń bá gbogbo ayé sọ̀rọ̀ ni. Bí mo ṣe ń sọ̀rọ̀ ní ìsìn, mo wà nílùú Ìbàdàn, Ìbàdàn kan mò ń bá sọ̀rọ̀, gbogbo ayé mò ń bá sọ̀rọ̀, gbogbo ọmọ Yorùbá tí ń bẹ láyé mò ń bá sọ̀rọ̀, àtàwọn tí ń gbọ́ mi live, àtàwọn tí ó tún padà wá gbọ́ mi, gbogbo wọn mò ń bá sọ̀rọ̀. Ṣé ńlá wa ní mọrú ọ̀rọ̀ tá a sọ? Láàní mọrú ọ̀rọ̀ tá a sọ. Bọ́ bá ṣe gbà nílùú kọ̀ọ̀kan la ṣe ń ṣe. Bẹ́yìn bá lẹ́ ẹ pé lọ́dọ̀ tí àwa ò pé lọ́dọ̀ wa, ẹ̀yin ń jó didi, àwa ń jẹ́ àbọ̀. Àwa tá a wá jẹ́ àbọ̀ yìí tó ṣe pé àbọ̀ ń bẹ lọ́dọ̀ àwa mùsùlùmí, àbọ̀ ń bẹ lọ́dọ̀ àwa kírísítẹ́nì, àbọ̀ ń bẹ lọ́dọ̀ àwa ẹlẹ́sìn ìbílẹ̀, ẹ má wàá fodidi tí yín dáàbọ̀ wa nù. Ẹ jẹ́ á mánéjì ara wa bá a ṣe lè mánéjì ara wa. Etí Islam dúró lé lórí nù. Ká gbọ́ra wa yé, kájọjọ́ kan tó dúró lé lórí nù. Káwa níyàn lọ sọ́sọ́gbó, Òṣogbo ìṣẹ̀lẹ̀ Yorùbá, àbí òsọmọ Ìlọrin lọ́sọ̀gbó, lọ sí Ìbàdàn, kò sọmọ Ìlọrin nìbàdàn, lọ sí Àkúrẹ́, kò sọmọ Ìlọrin lákúrẹ́. Kí gbogbo ilẹ̀ Yorùbá náà wá ní lónìí o, gbogbo àáfàá Ìlọrin tí bá ń bẹ káàkiri ilẹ̀ Yorùbá, ó yẹ ẹ fi ilẹ̀ Yorùbá lẹ̀, ẹ fi gbogbo ìlú wa yòókù lẹ̀, ẹ padà sí Ìlọrin. Ṣérú wá sí àbírú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe gbọ́ létí? Tó ṣe gbọ́ létí. Ká ṣọ́ra nígbà ọ̀rọ̀ bá ń gbóná. Èmi jáde ńgbà náà, Nígbà ọ̀rọ̀ yọ ọlọ́sùn òsè yọ ọlọ́sùn bọ́ sọ̀rọ̀, àwọn tó gbọ́yé, àwọn tí wọn ò gbọ́yé gbọ́yé. Tí wọ́n bá níyà ọmọ sọ̀sùn, èmi náà rọ̀ mọ́sọ̀dún Ọ̀ṣun rẹ̀ bẹ̀ gbé lọ bòmíì láti fàyè àlàáfíà lẹ̀. Ọ̀rọ̀ yọ ọlọ́sùn kàn yín jù mí lọ, kìí ṣe Yorùbá. Ṣùgbọ́n bàbá bá láwọn ò fẹ́ níbì kan, bó sì ṣe wà nú, káwa náà wá máa retí ìjọ tẹ́nìkan wà lọ gbá lórí òun. Òun fẹ́ gbé mọ́sálásí lọ sójúbọ Ọ̀ṣun Òṣogbo, àbọ̀ òun fẹ́ gbé ṣọ́ọ̀ṣì lọ sójúbọ Ọ̀ṣun Òṣogbo. Ìgbà náà làwọn mọ̀ pé ẹ̀hẹ́ ṣe é rántí ọjọ́ sí. Àwa náà ò lè gbà kẹ́nìkan wá, kódà bí bàbá ń sọdún Ọ̀ṣun Òṣogbo lọ́wọ́, kí gbogbo wa lọ sóṣogbo pé ọdún ìlú ni, tí ẹnìkan wá gbé ìtẹ́ ẹ̀bẹ̀ tí wá ń kírun, táwọn èèyàn pọ̀, táwọn mùsùlùmí náà lọ, bá àti ẹ̀ ní sọ̀rọ̀, àwò wọn lẹ́ẹ̀mejì pé ẹ̀já àwò bẹ́ẹ̀ wọ́n làwọn fẹ́ kọ́ mọ́sálásí síbí, àwò bẹ́ẹ̀ lẹ́ẹ̀mejì. Ìjọ tọ́sùn Òṣogbo sì ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kí la fi ṣe? Ìbírègbè náà là ń ṣe. Àwa tó rí wo ò pé, àwa òpònú yìí, ọdún tá a ti sọdún èyí tí ìyá òyìnbó tó wá tó ti ṣe gbogbo àwọn decoration tó ṣe ń bẹ̀, ìbá ń gbowó náà níjọba ń fún wa lọ́wọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ìjọba àpapọ̀ ó fún wa lọ́wọ́, ìbírègbè la fi ń ṣe. Ta ní gbogbo láti títí gbogbo inú igbó, ta ní ṣe máàpù síbẹ̀, tá a ṣe tourism center. Ẹ máa wí àwọn òpò ní wọ́n ń ṣe, wọ́n ń lọ Saudi Arabia, ẹ̀ ṣé wọ́n lé káwa náà mọ́tò gbé Ọ̀ṣun Òṣogbo ṣe. Kò níyè ìgbà mo ti fi bí gíláhàn wá ní Ìwó, kí la ṣe ń bẹ̀? Àwọn àyè lórí ìrànràn, suspended lake Yáké tí ń bẹ ní Adó Àwáyé, ibẹ̀ nìkan ló wà ní gbogbo àgbáyé. Suspended lake Yáké, kí la ṣe bẹ́ẹ̀? Ṣé wọ́n ní káwọn ọmọ tó ti wá ṣe bẹ́ẹ̀? Dáwọn ààfin wa náà yóò rí wúruwúru bí ilé ẹran ni. Bẹ́ẹ̀ débi dá sàwọn baba ńlá wa sí, bí ilé adìẹ ní òṣèré. Nígbà táwọn ará Mẹ́kà ọ̀gọ̀ àwọn tó ti ń ṣe ni, ṣé ní káwọn ọmọ tó ṣe á ṣe? Ìjọ mo ti lọ fi Ògún dìgbàró hàn wá níbi tí àpáta tó ti ga, tí gbàgbọ́ wọn ni pé ó di èèyàn ló di àpáta. Tàbá sì ní pé kò rí bẹ́ẹ̀, tí gbàgbọ́ tí ẹ bá sọ fún mi pé Lọ́ọ̀tì àbẹ̀wò ni ìyàwó Lúùtù àbí kílẹ̀ pé, ṣé ìyàwó Lọ́ọ̀tì ni àbí kílẹ̀ pé kọ ìyàwó rẹ̀ tẹ́ ẹ ló di ọ̀wọ́n yọ̀, èèyàn dàpáta lọ́dọ̀ tèmi náà, ọ̀ dàpáta, eléyìí dàpáta, èmi náà rí, mo rí ibi téèyàn ti dàpáta tẹ́ ń wá sọ fún un, ọ̀fẹ́ kí n gba tiẹ̀ gbọ́, ọ̀fẹ́ gba tèmi gbọ́, ókè. Barrister ní irọ́ ńlá ńlá ká fi wówó, ìyá ti dé Nàìjíríà lọ́jọ́ tó ti pẹ́, màmá kó mi níyè jẹ́ ìforí ṣe tèmi, ìtàn bàbá ọlọ́dẹ pẹ̀lú ejò nínú igbó. Ẹ ti gbàgbé nù, Bàrí at 40 kọ́ ní sáìtù rẹ̀. Ẹja ronú wa, ẹ̀sìn ọ̀fàjà ìta lè fi gbọ́ bùkátà ń bẹ lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, tourism wa. Ike ifá mélòó ní ń bẹ mọ́? Ọpọ́n ifá ìbílẹ̀ mélòó ní ń bẹ mọ́? Ẹ̀kún eégún ìbílẹ̀ mélòó ní ń bẹ mọ́? Gbogbo àwọn àyè táwọn bàbá wa nǹkan ti lò tó yẹ ká sọ ní tourism center, ká tún ṣe, ká tún ṣe, ká fi mábù síbẹ̀, ká tún lé náà kọ́, ká kó AC sí, ká ṣe tẹ́ǹtì gbàgẹ̀rẹ̀ sí, káwọn èèyàn máa wá, oríṣiríṣi àwọn ẹyẹ ká kó bẹ́ẹ̀. Ọlọ́run o, ó mọ̀ ṣe o, ó mọ̀ ṣe o, ọmọ tó yọ ọ̀gbọ́n Yorùbá ní jẹ́ bẹ́ẹ̀, à ń gọ̀ sí lójoojúmọ́. Àwa ìta wa múra sí lórí ọ̀rọ̀ social media ní ìsinmi, ọ̀rọ̀ àmọ́ fẹ̀sì dára wa láàmú. Ẹ̀jẹ̀ àjókòó jẹ. Àwa èèyàn wá ń ti Mẹ́kà bọ̀, ọ̀sẹ̀ wa gbà. Àjọṣe àjì ni, àjọṣe àjì pẹ̀lú gbogbo ẹ̀yin tọ́rọ̀ kan náà lẹ́jọ́ lọ lẹ́jọ́ dé, ó sì ń bọ́ lẹ́nu pléènì, wọ́n sì kì í. Ìjẹ́ Yorùbá dà tá à ń pè ní ọmọlúàbí? Ìjẹ́ Yorùbá dà tí ń jẹ́ ọmọlúàbí? Ìjẹ́ èèyàn dà? Ìjẹ́ èèyàn dà níbẹ̀? Níjọ́ tí ànábì gba Mẹ́kà, gbogbo àwọn tó fìyà jẹ ànábì, ẹ̀rù tí wọ́n ń bà wọ́n. Ànábì ní kò sí tí mo wí fún yín ju tí Yúsúfù wí fún àwọn ọmọ bàbá rẹ̀ lọ. Eyín tèmi. Ká gbà kó jẹ̀bi, òfin ń bẹ, ìjọba sì lẹ́lẹ́bi. Ọ̀rọ̀ tá a sọ wáàsí tá a ṣe, ìjọba mójútó tí ń jáde lẹ́nu ọmọ ìlú. Níjọ́ ilẹ̀ rú fi wà, ọ̀kan lè sọ̀rọ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọ̀kẹ́ táwọn bàbá wa pè léèwọ̀, tó bá ṣe báyìí àyọ̀ ọgbọ́, tó bá ṣe báyìí yóò jí, tó bá ṣe báyìí yóò kùn.
Torí wọ́n fi ti ìbẹ̀rù sí wa lọ́kàn ni. Ẹ lọ sáwọn ìlú òyìnbó, ẹ lọ sí àwọn ilẹ̀ Lárúbáwá, gbogbo chọ́ọ̀chì, gbogbo mosque, ìjọba ní mójútó. Gbogbo ẹnikẹ́ni tí ó bá ṣe ẹ̀sìn kan yóò register. Ọkọ̀ mọ́sálásí yóò register, ọkọ̀ chọ́ọ̀chì yóò register. Ọ̀kàn ní jáde kọ́ ọmọ ìlànà gbàgàgbàgà sọ̀rọ̀, kọ́ wá máa káwọn èèyàn lówó, kọ́ wá lọ́ọ́ lọ ra private jet láì ní san tax fúnjọba lórí kíni, lórí business center rẹ. Àwa ní pé Ibadu Rahman ó yáfẹ́ ẹ̀fọ́ lọ́wọ́ ọba ẹ̀mọ́kán ni. Àwa ń fa ọ̀rọ̀, à ń tira wa mọ́lé, à ń gbéra wa. Gbogbo àwọn tó pe Jamiu Adégúnwà ní Ajágúnwà, ṣé á pé gbogbo wọn ni Jamiu Adégúnwà fẹ́ mú? Yọmọ kó yàn pọ̀. Tá bá sì sọ̀rọ̀ nípa comparative of religion, sẹ́mi lè fẹ́ pè kúta comparative of religion fún ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ comparative of religion, bàbá wa Mobọ́lájí Akéwkéwé ni. Ó wà lára àwọn òǹlakọ̀wé àwọn àgbà tó tú Kùránì sí Yorùbá. Kírísítẹ́nì ní ló di Islam. Wọ́n rán kọ́lọ́kọ́ Islam wá ló débẹ̀ lórí ló dúró. Òun lọ́kọ ìwé tẹ́ ń pè ní Ìmọ́lẹ̀ Òdodo. Àbí tó bá àwọn tó tẹ̀lé àwọn wá lẹ́yìn wọn, àwọn tó tẹ̀lé àwọn tó jọmọ lẹ́yìn wọn ni bàbá wa Mọ́yẹ̀ nísàlẹ̀ àfáà nìbàdàn. Lẹ́yìn lẹ́yìn ìní bàbá wa Búníámínú Alálàyé dé. Àbí tó bá àwọn ẹgbẹ́ irú ẹ̀ wá lẹ́yìn náà làwọn ẹgbẹ́ irú ẹ̀ làwọn bàbá wa Kúnlé Ọlọ́run Ọ̀jẹ́ lọ́fà. Dàwúdù Àmọ̀wọ́ alága nìbàdàn àtàwọn bẹ́ẹ̀ lọ. Kí Abdulatifu Adébọ̀wálé ó tó dé, àṣìṣọ lójú rọ Mr Computer kó tó ṣàgbákò òkú lọ́wọ́ àwọn ọ̀tá, kí Jamiu Adégúnwà ó tó gbà. Abdulgani Mr Computer onábẹ́lẹ́kọ̀ọ́ kó tó ka àwọn, ká tó máa gbórúkọ àwọn Yusuf Adépọ̀jù. Bàbá wa Mustapha Ìlérò Alimubarak aṣọ òbora asílẹ̀ Ìlérò, àáfàá tààràtààrà ni tó sì mọ Bíbélì, tó pé àáfàá ní cooperative ni. Ìníjọ́ Tádébọ̀wálé kú ó ṣe wá sí ń bẹ̀. Èmi èé lanú sọ̀rọ̀, mò ń ṣèwádìí lórí tí mò ń sọ ni. Àwọn kan jìyà ẹ̀sìn, yóò sì máa wá láàrin Christian, yóò máa wá láàrin Muslim, yóò máa wá lẹ́ni alẹ́sìn ìbílẹ̀. Comparative ẹ̀sìn nǹkan tí ò sí, odidi ẹ̀kọ́ kan ni. Dialogue ń bẹ, comparative ọ̀rọ̀ ń bẹ, pé kájọ jókòó pọ̀, kájọ sọ ọ̀rọ̀ láàrin ara wa, kájọ mú ẹ̀rí wá. Bọ́ọ̀bá pé èèyàn sínú ẹ̀sìn kan, ó fi ẹ̀rí hàn. Bọ́ọ̀bá pé èèyàn sínú ẹ̀sìn kan, ó fẹ̀rí hàn. Kò sí tó burú mbẹ̀. Wá ṣe Ṣàngó ilé wa, kí ló dé? Àbí Ṣàngó wa ṣe rí nì? Wá sọ ya ilé wa, bọ́ya ilé wa ṣe rí nì. Wá ṣe ifá ilé wa, bí ifá ilé wa ṣe rí nì. Wá ṣe èṣù ilé wa, bẹ́ṣù ilé wa ṣe rí nì. Wá ṣe Kírísítẹ́nì wa, bí Kírísítẹ́nì wa ṣe rí nì. Wá ṣe Ìsìláàmù wa, bí Ìsìláàmù wa ṣe rí nì. Ẹ wàá gbé wò, ìtẹ́mi ń gbé bọ̀, èyí tí wọ́n fẹ́ fún mi, ẹ jọ gbé yẹ̀wò síra yín níwọ̀n ìgbà tá a bá fi bára wa jà. Ẹni tó ṣe tó yanjú tí gbogbo ayé sì mọ̀ ilé Lateef Adébọ̀wálé. Káàjọ kan là wá ń ṣe ànlá, káàjọ kan là wá ń sọ. Bọ́dà Yunus ń bẹ lóde ajé tó náà ń ṣe nìbàdàn. Kò sí nǹkan kan tí ò ní tàn, gbogbo iṣẹ́ ló sì nípìnlẹ̀. Ṣùgbọ́n tá à ń sọ fún yín ni pé ilẹ̀ Yorùbá ìkan ni wá, ìkan ni wá. À ń búra wa, à ń kọ̀ndẹ́mù ẹ̀sìn, kí ni yóò dà fún wa? Só ti ní kọ́rọ̀ ajé ilẹ̀ Yorùbá ó rú gọ́gọ́, ó ti ní kó wọ́pọ̀ nílẹ̀ Yorùbá sí, ó ti ní képo ó dín. Dọ́là náà mo tún pe sábó lónìí, dọ́là náà is ₦840. Dọ́là ti di ₦840. Nígbà Buhari ó fi kú ọmọ fi sí ₦740 là ń ṣẹ́ dọ́là ní sábó, ₦840 ní báyìí. Mo sì ń sọ ẹ̀wọ̀n gba mo tẹ́ mo pé àní dọ́là kọ́dọ̀ tó parí tá a bá sọ́ra yóò di ₦1,000. Àwọn tó ń bẹ níjọba bẹ́ẹ̀ jẹ́ ẹjọ́ wasting our time. Àwa sì ń sọ̀sì bí ẹran aṣẹ́wó nítorí ká mójútó àmójútó. Epo wọn ní ìsìn láì nídìí. Àwítà ìwọ́n máa pín ₦8,000 fún wa sóṣe bẹ̀.
Sóti ẹ̀ repo ọkọ̀, ó repo ọkọ̀ sínú ọkọ̀ tí ń jíìpù yín sí ₦8,000 repo, ó repo sí tẹ́ẹ̀mọ̀ fún wa lóṣù. Irú tẹ́ ẹ fi lọ̀ wà lọ́mọ yín ọgbà. Lágbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ yín tẹ́ bá ń ṣiṣẹ́, kò sí owó tí wọ́n san fún wọn, déédéé 8,000 náà ni ọmọ ìjọwọ́ wọn. Ẹ sàmí. Kí ló dé? Owó ń bẹ Nàìjíríà, owó ń bẹ lùi. Kí Buhari ó tó lọ, 3.2 million owó grant wa sáárì, ₦5 million grant àwọn àgbẹ̀, 1,000 àwọn àgbẹ̀ each local government sáárì. Àwa sì múra sí à ń ṣe rándanrandan. Àwọn àfáà tí wọ́n ti fún lówó, àwọn pásítọ̀ tí wọ́n ti gbowó, àtàwọn oúnjẹkújẹ oníṣègùn ìbílẹ̀ tí wọ́n ti gbowó, ẹ bọ́ sórí social media, à ń dá sí tí ọkàn wá, agbàgbé tó kàn wá lẹ̀. Ìmọ̀ bọ́yọ́ ọjà tẹ́ lọ yàtọ̀ sí tèmi ọ lọ. Ìlú ń dàrú lọ, a sì ń rẹ́rìn. Ìlú ń dàrú lọ, à ń rẹ́rìn. Sílẹ̀ Yorùbá náà ṣé bá ṣe lọ pàdé pẹ̀lú Ọlọ́run? Ìwà ó ní ẹ̀sìn, ẹ̀sìn ní ìwà. Ẹ̀sìn tí bá ń kọ́wọ́ pé kó o yájú ságbàlagbà, kó o gbàgbé ìparun ní ń kó ọ lọ. Tọ́ ọ mọ̀ yí pé yálà àgbàlagbà yìí ó jẹ́ lẹ́sìn mi, kò jẹ́ lẹ́sìn mi, àgbàlagbà ni. Ìwà tá a bá sì ní, tá a bá lè fi bu ọ̀wọ̀ fúnra wa. Gbogbo èèyàn bú Mùdírù Mọ́ríkàsì lọ, ẹ̀yin náà ni kò sí nǹkan mi. Mọ́ríkàsì yẹn náà lẹ́ ń lù ń pọ́npọ́ gbò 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 kówó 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 kówó. Ìtọ́lọ̀ ń kó wa yọ Àdàbí àti Mọ̀ríkàsí sẹ́yìn lẹ́ẹ̀kọ́jà àfa Àdàbí àti Mọ̀ríkàsí àti bàbá wa Kàmọ́lì Díìnì àti bàbá wa Sheikh Adam ìjọ la bí wọn sẹ́yìn lẹ́ẹ̀kọ́kọ́jà àfa. Ìlú mi ń bẹ lọ́kọ́ lọ́hùn ó fáwọn ní ìràwọ̀ kan irú ẹ̀, Ọlọ́run á fún yín méjì. Àwa jórí wo pé ìyóò la kọ́ wá ṣe rándanrandan ìta wá ṣe tá wá gbé sórí social media, wọ́n wá bá wa fẹ́ lójú nígbà tí fẹ̀jẹ̀ ara wa ta. Ìlọrin àyíṣì yìí fẹ́ kẹ́lòmíì ó dá sọ́rọ̀ wa. Tá a bá sì fẹ́ kọ́rọ̀ mi ó dá sọ́rọ̀ wa, ẹ méjì á gbọ́rọ̀ wa ta. Torí bàbá gbé ta á dá sí i. Lọ́wọ́ adigbá ń búra wa, àfẹ́ ilé ń gbélé, àfẹ́ ilé ń gbélé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà míì lọ, wọn ò kíra wọn tí wọ́n fi kú. Ẹ wá lọ má díìsì wá sí wọ́n wà lìjọ́ náà. Èèyàn méjì bára wọn jà kú, sí wọ́n wà lìjọ́ náà. Tẹ́ ẹ̀ jórí yín ó pé. À ń sọdún eégún nìbàdàn tó yẹ ká ṣe wọ́ọ́rọ́wọ́. Tèmi ti ń sọ yí pé ẹ jẹ́ á modernize kínní Liberty Stadium bẹ́ńbẹ́, ká ṣe ká dájọ́ kíjọba bá wa fowó sí, ká pe federal government, ká pa àwọn èèyàn káàkiri àgbáyé, ká lọ sí Liberty Stadium. Jọ́tẹ́gùn eléyìí ó jò ní odidi oṣù 6 láti máa káwọn eégún aláré. Àwọn eégún aláré ò sí mọ́ tí wọ́n máa tàkìtì. Ẹ lọ́ máa gbọ́ àjàngìlá òró táwọn àjàngìlá bá ń pẹ̀sà báyìí ni ó sì máa mì. Ká gbé lọ sí stadium, ká modernize ẹ̀. Ibi tá à ń dínà nípa ìsára wa ládàá dáná sunlé, à ń jó ṣọ́ọ̀bù náà. Ìlú Olúbàdàn ti ní kẹ́ ẹ mọ̀ jáde o. Ṣé ibi tá a ti máa ṣe lóòótọ́ yẹ kó mówó wá fún wa, big investment tó yẹ kó mú wá káwọn èèyàn máa torí ẹ̀ wá. Níjọ́ tá a bá ń sókè Ìbàdàn, ẹ bá gbọ́ mọ òkè láti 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 láwọn ìyá ọlọ́pàá kò lè mú wa, ọdún ló dé tá à ń ṣe àtàwọn orin míì kíní ọlọ́pàá kìkì bẹ́líìtì ẹ kìkì bẹ́líìtì kódò ọlọ́pàá ooo. Kí ló dé? Báyìí là ń ṣe ń lé wa, èèwọ̀ bòmíì ni. Orí ẹja làwa jẹ́ ń lé wa lánàá, orí èèyàn lẹ́yìn jẹ lánàá. Kí ló dé? Ẹja ronú wa, ẹja ronú wa. Báwo la ṣe gbàgbé kankan náà ni wá? Gbogbo ẹlẹ́sìn tọ́rọ̀ kàn, ẹja jọ ronú wa o. Ìlú yìí pa wá pọ̀ o. Tá a bá fi àìmọ̀kànmọ̀kàn wa, tí wọ́n bá fi fọ́ ìlú mọ́ wa lórí, tí bá ń bẹ láyé máa pé mo wí tèmi, tí n bá pẹ̀yìn dàtán wọ́n á pé mo wí tèmi. Kí ló dé?
AUX mode.
Ní ìgbé tó ta fẹ́ ṣe léèdì. Ta leléyìí? Ó ní, "Where were you, Ààrẹ Òpìtàn, for the past 2 years now? Why now?" Mo rò pé ẹsẹ̀ ẹ̀ sí pẹ̀lú wa. Tẹ bá wà pẹ̀lú wa ni àwọn tó ń wà pẹ̀lú wa wọ́n mọdún tí mo ti ń pariwo. So kájọ ẹni tí ò bá sí pẹ̀lú wa, ẹ má gbé ọ̀rọ̀ rán dandan wá bí mo fọlọ́run ọba bẹ̀ yín, ẹ má gbé rán dandan.
Àwọn tó wà pẹ̀lú wa tí wọ́n ń bá wa bọ̀ tipẹ́, wọ́n mọ̀ yí pé mi ò wà bias tó bá ti dọ̀rọ̀ ẹlẹ́sìn dé. Kò dẹ̀rú ẹnikẹ́ni lójú pé mùsùlùmí ni mí, ẹlẹ́sìn Islam ni mí. Tòmí ò fi bò, torí pé wọ́n tó sọ̀rọ̀ á kọ́kọ́ mọ̀ mọ́kà máa sọ̀rọ̀ jáàmù ẹ̀sìn wo ló ń ṣe. Christian ni ọ́, Muslim ni ọ́, ọlọ́sùn ni ọ́, ológun ni ọ́, eléṣù ni ọ́, ọlọ́bàtálá ni ọ́, onífá ni ọ́, ọlọ́ya ni ọ́, oníṣàngó ni ọ́, oníṣàpọ̀nlá ni ọ́, alágẹmọ ni ọ́, èyí wù kọ́ wà tí a kọ́kọ́ mọ̀. So kájọ mi ò ẹ má gbé ọ̀rọ̀ náà dáadáa, kì í dẹ̀ ṣe péèjì tẹ́ ti lè máa bú àwọn èèyàn ó ń bẹ, ẹ lè kóra yín lọ ọbẹ̀. Péèjì ilé ìtàn àti iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ ni, ìtàn àti iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ ni. Kì í ṣe ọdún yìí mo ti ń pariwo. Ẹ lọ wo gbogbo ètò mi tí mo ti ṣe bọ̀ pátá, ń bẹ lórí Facebook, ń bẹ lórí YouTube. Kájọ àwa Yorùbá, ẹja ronú wa, ẹja ronú wa. Nígbà mo ti jẹ́ mùsùlùmí, ta ni ń gbé àṣà ga? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bọ́ ọ̀tá lórí social media ẹjọ́ wọn dé. Ṣebí ọjọ́ 10 oṣù keje ni mo ṣe ọdún 13 tí mo ti bẹ̀rẹ̀ ìtàn Yorùbá. Lórí nǹkan méjì nìtàn Yorùbá dálé lórí, ìtàn àtàṣà wa. Gbogbo ìgbà tí mò ń lọ sí gbogbo àwọn ojúbọ, gbogbo àwọn nǹkan ìpìlẹ̀ táwọn mùsùlùmí míì sọ yí pé àwọn ò tọ̀ wẹ̀ sí Islam ẹ̀ sí láyé. Èmi wà lára àwọn tó polongo igi ńlá amére tíjọba àpapọ̀ fi sọ di tourism center. Ọ̀pọ̀lọpọ̀ ibi tí mo lọ. Ẹja ronú wa. Tá a bá ṣẹra wa nílẹ̀ Yorùbá, ẹja rántí ìjọmọlúàbí wa nípìnlẹ̀. A sì sọ yí pé ká ríra wa fín, ká pé èèyàn ló kọ tí ọ̀dà jọba ò ní gbà. Ẹ má jà lé orúkọ burúkú mọ́ èèyàn. Ẹ̀ tẹ́rọ́rìsì kìíní kankankan. Ó kọ́ wọn ò bú Mùdírù Americas, ó kọ́ wọn ò bú Ustaz wa Jamiu Adégúnwà àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn pásítọ̀ ńláńlá tá a bá tí ń bá wà lọ́nà báyìí, tí pásítọ̀ mi bá kọ́mẹ́ tó bá sọ̀rọ̀, ẹ mọ̀ pé ń gbòòsè gbókálukú náà lọ́n ra dátà ẹ̀. Ẹlòmíì tó ṣe pé ẹni tí ò níran, tí ò ní bíbí, yóò sì bá ẹlòmíì wí máa sílẹ̀ yóò mọ̀ pàgbàlagbà ló ń bá sọ̀rọ̀ ẹni. Ṣùgbọ́n gbà tí ò ní bíbí ire, Yorùbá sọ pé bíbí ire ò ṣeé fowó rà. Ṣé wọ́n tó ń flag wa ní báyìí? Àmọ́ bí wọ́n ti flag wa ni o. Àmọ́ bí wọ́n ti flag wa ní àtúgbọ́ àgbọ́ wa mọ́. Ṣé lè nǹkan tiẹ̀ ṣéèkì náà àbí kí ló dé? Àbí wọ́n ń flag wa ni àárí kó gbé sáfíìsì wa wọn. Ìwọ̀nba ọ̀rọ̀ díẹ̀ tá a bára wa sọ ni. Yorùbá lábàá ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, wọ́n bá dénú onítọ̀hún yóò dòdìdì.